Ẹ rí wípé ẹlòmíì tún lè rò pé kí ló tún dé, tí wọ́n ti ní kó gun ní. Bẹ́ẹ̀ ni, gbogbo ara mọ́ tá à ń fà láàrin ara wa tẹ́lẹ̀ látara àwọn aláburú tí wọ́n ní àwọn fẹ́ máa bà àwọn àáfàá tó lórúkọ ní Islam jẹ́, táwa dẹ́ dìde pé kò ní rí bẹ́ẹ̀. Tẹ́ pé àwọn tá à ń sọ yìí, ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n ti bà lórúkọ jẹ́. I'm okay. One, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ló ti bà lórúkọ jẹ́. Excuse me, I'm busy right now. No, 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 I'm busy. I don't have money. I don't have money right now. Can go. Stop disturbing me. Àwọn àáfàá, àìmọye àwọn àáfàá ló ti bà lórúkọ jẹ́, ṣùgbọ́n tọ́lọ́run lo àwa kan láti fi dúró, láti fi protect àwọn àáfàá wa ní Islam. Ṣé bá rí gbogbo àwọn tó ṣiṣẹ́ aburú yìí, ẹ rántí pé njọ́ tí wọ́n ń ṣe, ọjọ́ tí wọ́n ń ṣe aburú yìí, wọ́n ní èrò lẹ́yìn. Àwọn èrò ń tẹ̀lé wọn, wọ́n ń tẹ̀lé wọn bíbá bíbá bíbá. Ṣùgbọ́n olódodo kì í lérò. Ṣùgbọ́n tó lódodo bá jẹ́ ẹnìkan péré ló ń tẹ̀lé lódodo, tó dẹ̀ ní Ọlọ́run, tó dẹ̀ ní Ọlọ́run lóòótọ́, tí ò ń ṣe Ọlọ́run orí àwọn o, tó ní Ọlọ́run lóòótọ́, tó pé asbirabbi jalala máa fi qalbi gerula. Ó gbọ́, fẹ́ni tó bá gbà pé asbirabbi, kò sí ọba kankan, sẹ́ni kankan o, jalala, àfọlọ́run bá ti ń jẹ́ Allah, máa fi qalbi gerula, tí ò wá sí nǹkan kan lẹ́mìí onítọ̀hún àfi Ọlọ́run tí ń jẹ́ Allah, kò sí bógun yẹn ṣe lè kó pọ̀ tó, ẹni yẹn yóò borí ogun yẹn. Ẹ wá rántí ń jọ́ náà báwọn èrò ṣe wá pọ̀ bìbà lẹ́yìn wọn tó ń jọ́ náà. Ẹ má gbàgbé wípé Ọlọ́run padà fi wá borí ogun yẹn. Wa inna jundana lahumul galibu. Bọ́n ṣe bà àwọn àáfàá lórúkọ jẹ́ tó lórí social media, gbogbo wọn padà rí ẹjọ́ tí wọn ò dẹ̀ ní bọ́ nínú ẹjọ́ yẹn títí táyé máa fi parẹ́. Ṣé wàá rí àwọn tá à ń sọ yìí? Ẹ má wàá gbàgbé wípé èmi tí mo jẹ́ speaker lórí social media yìí, èmi tí mo jẹ́ speaker lórí social media, tí mo jẹ́ lisanu lè ulama ìka fatan fún gbogbo tó ń jẹ́ ògo Ìlọrin àti gbogbo àwọn ulama yìí ní Nàìjíríà, isi anna ní lisanu lè ulama ìka fatan tọ́ríàn wà kọ́ríàn, ẹfẹ́ ẹ̀kọ́ anna lisanu lè ulama yìí àkìkíyà lódodo gíwá sàmọ́ sangudu number one òun lélẹ́yìí. Ànẹ́mi yín ò gbé ẹ́ńjìnì tírélà, ẹ má gbé sínú bíntù, ẹ̀mí yín ò gbé tó wà nílẹ̀ yìí. Àwọn tó nífọ̀n tó ní ìkan lórí mídíà yìí, wọ́n ti wá rí, wọ́n sá lọ fún mi gbẹ̀yìn ní bèrè tà sí ọ̀sán yìí, ọ̀sán yìí pẹ̀lú ọ̀kan lọ́mọ. Ẹ wẹ́ lómi jàre, èmi àti yìí ò sínú ẹgbẹ́ kàkàkí wọn àti kàkàkí lẹ́gbẹ́ ẹ kú ń bẹ̀, ẹ lọ wẹ́ lómi. Àmọ́ ló pé káwa máa fi òdodo múlẹ̀, àwa máa fi òdodo múlẹ̀. Gẹ́gẹ́ bí kan tí mò ń bá bọ̀, ẹ má wàá gbàgbé mi tí mo wá jẹ́ lìsánù, tí mo jẹ́ spíkà yìí. Wọ́n wá gbé èrò aburú méje sí mi tí Ọlọ́run dẹ̀ yọ mí nínú méjèèjì. Lẹ máa fi mọ̀ pé ṣó lóòótọ́ àdúrà ń gbà bá dúró kì í gbà. Àní ibi tó bá fọ Ọlọ́run sí ló máa bọ́ Ọlọ́run. Ọlọ́run ò rebi kan, ìwọ làníyàn ò dá sọ́lọ́run. Ọlọ́run ò ṣe kí ni? Ọlọ́run ò rebi kan, ìwọ làníyàn ò dá sọ́lọ́run. Kí ló jẹ́ pé Ọlọ́run ò kì í gbàdúrà? Bẹ́ẹ̀ bá bẹ Ọlọ́run lórí ẹnìkan, tẹ́ bá rí pé àdúrà ẹni yẹn ò gbà, ẹ lọ́nìkẹ́ni yẹn lọ wà níyàn ẹ̀. Àníyàn wo ló ní sọ́lọ́run? Àníyàn wo ló ní sí ìwọ tó ń bẹ lọ́run lé lórí? Àníyàn wo ló ní sí Ọlọ́run? Àníyàn wo ló ní sí ìwọ tó ń bẹ lọ́run lé lórí? Kí ló dé tọ́lọ́run ò ní gbàdúrà? Ṣe bóun ló ṣàdéhùn ní àdéhùn ní astajibu lakum? Ṣe bóun ló sọ bẹ́ẹ̀ pé ẹ pè mí, máa dá yín lóhùn? Ẹ ṣe máa pè tó máa ní òun ò ní dá yín lóhùn nígbà tó ń ṣọba alábòsí? Ṣùgbọ́n kó tó pè, kó tó dá ẹ lóhùn, ó mú ṣáríṣù wá, ó mú ṣáríṣù wá. Kó tó dá ẹ lóhùn, ó mú ṣáríṣù wá.
Ó ní wá ìzá sàálàkà ìbádí, ó ní wá ìzá sàálàkà ìbádí, tí àwọn ẹrú mi bá ń pè mí o, fàyín ní kọ̀ríbù jíbù dáwàtà dá ìzá dàání. Ó ní àsìkò tẹ́ bá ń pè mí o, táwọn ẹrú mi bá ń pè mí o, ó ní èmi o, mo wà nítòsí láti dá wọn lóhùn. Ó ní fálíyẹ́sítẹ̀ jíbúlí, ìwọ náà kọ́kọ́ dá mi lóhùn. Ìwọ tó nígbàgbọ́ nu Ọlọ́run wa náà ń pọ Ọlọ́run lé ẹ lórí, pọ́ Ọlọ́run àdúrà ò gbà. Àníyàn wo ló ní sọ Ọlọ́run? Àníyàn wo ló ní sẹ́ni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn? Ẹni tó ń torí ẹ̀ lọ sí Mọ́kà, tó ń lọ bẹ lọ́hùn kankan fún tọ́lọ́hùn ò bá ṣe, ẹni kó wà níyẹn sọ Ọlọ́hun náà, àbí kó sọ àṣírí ẹ̀. Kí ló wà lá, kí ló àṣírí ẹ̀ gangan lọ́tọ́ Ọlọ́hun ò fi gbàdúrà ẹ̀? Tọ́lọ́hun ò ní ọmọ lọ́dọ̀ àbọ̀ Ọlọ́hun ò ní nǹkan lọ́dọ̀? Kí ló kù tọ́lọ́hun, kí ló kù tẹ̀ ń wá láyé tọ́lọ́hun ò ní? Gbogbo tọ́lọ́, gbogbo tẹ̀dá ń wá láyé, Ọlọ́hun ló ní náà. Wáyé tẹ̀ máa wá pè tí ò ní fún yín? Ṣùgbọ́n ó gbé sárí tù wá kóhun tó dá yín lóhùn. Ó ní pé wá ìzá sàálàkà ìbáadé fàáyín ní kọ̀rí ìjìbù dáwàtà dá ìzá dà ànífàlíyẹ́sítẹ̀ jíbúlí. Ó ní wà yúmínú bíi tó bá ń pe Ọlọ́run, wà nígbàgbọ́ nu Ọlọ́run ni ó ní máa pè kó wá lùsò. Wọ́n torí ẹ pé Ọlọ́run, wọ́n lọ bẹ Ọlọ́run Mọ́kà, ó tún lọ sílé pásítọ̀. Wọ́n torí ẹ pé Ọlọ́run, ó tún lọ sílé babaláwo. Wọ́n torí ẹ pé Ọlọ́run, ó tún nígbàgbọ́ nínú àwọn àfa wọn ní kọ́ Ọlọ́run dẹ́ ẹ lóhùn. Ọlọ́run ṣe máa dẹ́ ẹ lóhùn? Àníyàn ni kò wò sọ Ọlọ́run. Kí ló tó Ọlọ́run ní fún ẹ ní nǹkan tó ń wá? Ìwọ tó ń torí ẹ bẹ Ọlọ́run, tó ń torí ẹ lọ Mọ́kà, tó tún wá gbójúlé pásítọ̀, ó wá ní pé ó wá dàdúrà ẹ máa gbà, wà láàdúrà ò ní gbà. Àníyàn ẹni kò lọ wò. Èèyàn torí ẹ bẹ Ọlọ́run, ó dẹ̀ ń gbèrò aburú sóńtọ̀hún, ó dẹ̀ ń gbèrò aburú, wá ní pé Ọlọ́run àdúrà ẹ gbà. Ọlọ́run kì í gbàdúrà yàn bẹ́ẹ̀. Ṣáríìtù ni májẹ̀mú láàrin ìyàtọ̀ Ọlọ́run. Ó ní wálé yẹ́sítẹ̀ jí búlíwà yúmínú bíi òun láti nígbàgbọ́ ní Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí nǹkan tí mo wá ń bọ́ bọ̀, ọba tèmi wá ń gbójúlé tí mò ń pè lọ́sàn-án lóru yìí pé Ọlọ́run o, tí mo máa ń sọ pé nájíní nájíní yìí láàyè, ìwọ Ọlọ́run ọba ò, mo pè wọ́n Ọlọ́run mi ń kúlì kéèdìn àdúwì, gbogbo tí àwọn ọ̀tá mi bá ń pète pèrò, kéèdìn tí wọ́n máa ń pète pèrò, àdúwì, àwọn ọ̀tá mi, nájìní, Ọlọ́run làmì wàmí ń kúlì ṣáárín àbíbí. Ọlọ́run o, gbogbo àwọn tó bá wá dúró tèmi, gbogbo àwọn tó wá jẹ́ wọ́n jẹ́ àwọn tó súnmọ́ mi, gbogbo àwọn tó súnmọ́ mi tó ń pera wọn ní ọ̀rẹ́, bó ṣe lè kó súnmọ́ mi tó, tó bá gbèrò aburú sí mi, nájìní, Ọlọ́run làmí lára ẹ̀. Wàmí ń kúlì ṣáárí zamani, gbogbo tó bá wà nínú ìgbà Ọlọ́run o, láburú mọ́ṣáláì làmí. Wà wá wò bóyá Ọlọ́run ń làmí àbí ó làmí. Máa gbẹ́rẹ́ mo ní pé àwọn aláburú yìí tá a dojú ìjà kọ yìí lórí mídíà, torí pé mo jẹ́ nìsánò lèwọ́ làmọ́ yìí, mo jẹ́ spíkà fún gbogbo àwọn àáfàá Nàìjíríà, èmi náà wá dojú yẹn kọ. Tí ó lè máa kọ gan lọmọ, kí ló dé tó ọ̀tá pọ̀ tó yìí máa nọ́ọ̀tà kó pọ̀ mi ṣe ní nọ́ọ̀tà tó pọ̀? Ṣé o mọ̀ ya àwọn èèyàn tí mo jára wọn lórí social media ni, pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú tó máa kó ẹ̀rí wálé ni tẹ́tí máa rí ẹ̀rí? Ṣé gbogbo àwọn tí mo wá ń járọ̀ wọn yẹn, tọ́lọ́ wá ní kí wọ́n máa lọ relegation, ẹlẹ́kọ̀ọ́ máa fojú re wò mí ni? Wọ́n ò lè fojú re wò mí náà. Ọ̀tá mi ò tí ì pọ̀ tó, ẹ tún lọ pọ̀ sí, ẹ tún lọ pọ̀ sí, ẹ tún lọ mobilize, ẹ tí ì pọ̀ tó. Ṣé ẹ mọ̀ ya dúró àwọn èèyàn tọ́lọ́run fi mí borí wọn lórí social media yìí ni? Ọ̀tá Yorùbá Nation ó pọ̀ rẹpẹtẹ tí wọn ò ní dún mọ́. Mo dẹ̀ sọ pé Yorùbá Nation tá à ń sọ yìí, àsìkò tá a jọ ṣọ̀tá yẹn, àsìkò tá a jọ ṣọ̀tá yẹn, torí pé Yorùbá ló kàn á ń láti support Yorùbá ń gbà yẹn ni. Tó bá rí pé Yorùbá fẹ́ bọ́lẹ̀, ẹ̀hẹ́n, tí Yorùbá bá parí ọdún 8, tó bá fẹ́ bọ́lẹ̀, ẹ jẹ́ ká jọ wá pariwo Yorùbá Nation, ìgbà yẹn màá wá support yín. Ní tí mo sọ fún yín gbà yẹn nìyẹn. Tẹ́ bá sọ pé ẹ gbọ́ mi yé, mo wá torí ẹ̀ di ọ̀tá yín, ṣé mo wá fọ́ fún yín ni? Èmi wá jẹ́ fọ́fọ́ àti àfọ́, mo wá fọ́ ni? Èmi ò ní fọ́ náà, mi ò, mo wá fọ́ fún yín ni. Tẹ́ bá dẹ̀ pé ọ̀tá pọ̀, àyèmọ́yà àwọn ọ̀tá, mo tún tún sọ. Nígbà táwọn ọ̀tá national bẹ̀rẹ̀ ogun, ẹni tí mo tẹ̀lé lọ́lọ́run fi ṣe ààrẹ náà, táwọn náà ní ọ̀nà mú mi lọ́tà ni. Ká máa tọ, ká máa sọ àwọn ọ̀tá tó já sí pé national, àwọn ẹ̀kọ́ máa ń bínú oore ni. Àwọn kan wà rẹ pé wọ́n ti wà depressed nílùú èyìnbó, gbogbo ẹni tó bá rí tó bá ń da fún láyé, àwọn máa ń bínú ẹ̀ ni. Ṣé mo ṣe ń travel, tí mò ń fò lọ, tí mò ń fò bọ̀, ṣe rẹ pé inú abímọ kú máa dùn ni? Èèyàn tí ò lè kó nínú ìlú, ṣe ìbínú ẹ̀ máa dùn sí mi mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ ni? Tó bá gbọ́ pé nǹkan fẹ́ ṣọ̀kan lọ́mọ ẹni ẹ wá ní kó má support wọn. Kúlù ní mọ̀tì maksud wà, kúlù ní mọ̀tì maksud, gbogbo ẹni tó bá da fún ma ní ọ̀tá. Ṣùgbọ́n bó ṣe lè nǹkan ta ṣe pọ̀ tó, Ẹni tó bá ní Ọlọ́run máa borí gbogbo ọ̀tá ẹ̀ pẹ̀lú gòlọ́lọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń bá bọ̀, àwọn ọ̀tá yìí wá bẹ̀rẹ̀ ogun ní 2020. 2020 làwọn ọ̀tá yìí bẹ̀rẹ̀ ogun lé mi lórí. Yakeset, you are welcome. Àwọn ọ̀tá yìí bẹ̀rẹ̀ ogun lé mi lórí. Àkọ́kọ́ ogun tọ́kọ́ gbé ni pé, ah, bọ́kàn lọmọ ìbéèrè ṣe ń operate lórí social media yìí, bó ṣe ń operate yìí, ah, tẹnu ẹ̀ dá yìí, tó dẹ̀ mọ ọ̀rọ̀ sọ, tó ní àgbékalẹ̀, tó tún wá ní àwọn ẹ̀rí lọ́wọ́, ẹ jẹ́ ká rán àwọn èèyàn sí kán lọ attack lamẹ́ríkà. Ìsìmáde, ẹ jẹ́ ká kí wọ́n lọ attack lamẹ́ríkà. Àkọ́kọ́ ogun tó kọ́ gbé tìmí lórí social media nìyẹn. Wọ́n kọ́ wá ní kọ́ wá attack mi lamẹ́ríkà. Ẹ jọ, nítorí tọ́ lọ́hùn, ọjọ́ tó wá attack mi tí gbogbo ayé yẹn, ta ló là mí? Allah. Kí ló dé tí wọ́n fi rí mi mú? Ẹni tó ń ṣọ́yàn ó ṣàgbẹ́ni tí wọ́n ń ṣọ́. Èmi ò mọ̀ pé wọ́n ń ṣọ́ mi jọ yẹn. Ṣebí kí n wọnú mọ́tò ni mo rí pé wọ́n yọ bájínátù sí mi. Kí ló dé bájínátù yẹn ò ṣe dáhùn? Ọlọ́run kò gbọdọ̀ dáhùn. Pẹ̀lú bọ́n ṣe lé mi tó náà, sọ́rí mi mú ni. Ẹ kọ́kọ́ ṣì yẹn lé ní Ọlọ́run ló là mí jọ náà. Ẹlẹ́ẹ̀kejì, mo wá sí Nàìjíríà. Nígbà tí mo dé Nàìjíríà, àwọn tó jẹ́ aláburú yìí tí a gbé ìgbésẹ̀ lábẹ́ òfin pé kí ọlọ́pàá bá wa mú wọn, kọ́ ọlọ́pàá bá wa béèrè kí ló dé fi ń bá àwọn àfa wa lórúkọ jẹ́, pàápàá jùlọ máa kí ó gba gold. Ẹ má gbàgbé pé Zone 2 lónìí kan ni wọ́n ti rán àwọn ọmọ ọ̀ta kan wá attack mi lọ́jọ́ náà. Ọmọ Àmírù Àjàlá ló lìdí wọn wá náà. Ọmọ Àmírù Àjàlá, olóògbé Àmírù Àjàlá, ọmọ ẹ̀ ló lìdí wọn wá attack mi náà. Ọmọ ẹ̀ tó ń ṣe àgbèrò nídùúmọ̀tà, òun ló lead wọn wá attack mi. Ọmọ Àmírù Àjàlá ni. Kí Ọlọ́run máa fi ìwà ẹ̀kẹ́ lálùjọ náà, kí Ọlọ́run máa fi ìwà ìdájọ́ fún lálùjọ lálẹ́ kìámọ̀. Ọmọ Àmírù Àjàlá ló lead wọn wá níjọ́ náà. Lórí pé kí ni? Lórí pé mo dúró lórí òdodo. Kọlọ́hún tó là mí lọ́wọ́ wọn ń jọ́ náà. Ṣèbíjọ́ yẹn nìkan tó kó sẹ́nu mọ́tò tẹ́pẹ́ láti gbà náà dì í sìn báyìí. Ọlọ́run ò ní kẹ́ni yẹn gbádùn mọ́. Wàhálà tí ẹ nìyẹn náà. Ẹni tó bá fi konú aburú, òun ló máa jìyà aburú. Ẹ bá mi kà, ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá lo ọmọ obìnrin kan tóun náà ti dolóògbé, Kàfáyá. Wọ́n lò ó láti bá mi fi ṣe ẹjọ́ nítorí pé mo sọ fún Àmírù Àjàlá wípé ẹ bá mi kìlọ̀ fún àna yín o, ẹ kìlọ̀ fún àna yín o, ó ń gbé fọ́tò àwọn àna mi jáde o. Èmi ẹ̀yin dẹ̀ lànà ẹ o, èmi náà máa ṣe tèmi náà fún yín o. Mo wá kà sí wọn níwájú Zone 2 níbi tó ti ń kó owó kiri, tó ń wá owó kiri. Mo wá kà sí wọn. Wọ́n wá fẹ́ lu Kàfáyà láti bá mi ṣẹjọ́. Ọlọ́run ní ẹni tẹ́ fẹ́ fi bọ́ ọ̀kan lọ́mọ ṣẹjọ́ yìí, èmi Ọlọ́run mi ní jẹ́ kẹ́ ẹ̀rọ kan lọ́mọ Kàfáyà máa bọ̀ lálẹ́ kìámọ̀. Ṣé mo pa Kàfáyà ni? Ọlọ́run máa bọ̀ lálẹ́ kìámọ̀. Ọlọ́run máa bọ̀ lálẹ́ kìámọ̀. Àní ọ̀kan lọ́mọ yìí sẹ́, èmi ni mò ń ṣọ́ ọ̀kan lọ́mọ, ẹ lè rí mú. Lẹ́nu fi mọ̀ pé gbogbo ẹni tó kù tó fẹ́ lò ń sìn lọ máa múra o. Gbogbo wọn tó bá fẹ́ lò fún ọ̀kan lọ́mọ àtọmọ akéwò gba góòdì, máa wo tọ́wọ́ ẹ máa já sí. Mò ń bọ̀ lórí ẹ̀, mo kàn fẹ́ lélẹ̀ kẹ́tí tó kó ni. Ọlọ́run ní kí Kàfáyà máa bọ̀ lọ́hùn. Àwọn kan tún dìde kó tó kan Kàfáyà. Wọ́n kọ́kọ́ fẹ́ lo bàbá Yusufu Adépọ̀jù, bàbá Adépọ̀jù. Wọ́n kọ́kọ́ fẹ́ lo bàbá Adépọ̀jù pé àwọn fẹ́ fi bàbá Adépọ̀jù bọ́kan lọ́mọ ṣẹjọ́. Bàbá Adépọ̀jù náà bọ́ta, ó ní ó ń béèrè lọ́wọ́ bọ̀bọ̀ wèrè bẹ́fàsì yẹn pé ẹ̀yìn ẹran lọmọ ń kọ́ ìjọba bàbá mi mẹ́ran lọmọ wá, torí pé bàbá òun ń sin ẹran, bàbá òun ń sin ẹran, bàbá òun ń sin ẹran, ìjọba bàbá òun mú ẹran lọmọ wá, òun retí ẹ̀, òun máa só mọ́lẹ̀. Ọlọ́run ní ìwọ ló fẹ́ sóyàn mọ́lẹ̀, ìwọ ló fẹ́ sóyàn mọ́lẹ̀. Ok, ìwọ tó fẹ́ sóyàn mọ́lẹ̀, a máa wá sọ ẹ mọ́nu sàárè tó ní lè dìde mọ́, máa bọ̀ nínú sàárè. Ó di mélòó? Ó di ọ̀nà mẹ́rin tọ́lọ́run là mí. Ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n tún wá ní pé wọ́n tún fẹ́ lu Àmírù Àjàlá. Ṣé bá mi gbogbo yín lẹ rí pé Àmírù Àjàlá ṣe press conference lé mi lórí?
Ṣé wọ́n ilé gbogbo yín lẹ pé Àmírù Àjàlá ṣe first conference lèmi lórí? Ẹ̀yin ìjọba o, ẹ má ẹ̀kọ́ kan lọ́mọ lọ o, ọ̀kan lọ́mọ fẹ́ sá lọ o, ẹ má ẹ̀kọ́ lọ o, ẹ má ẹ̀kọ́ lọ o. Mo ti report ẹ o, ó ní ẹjọ́ jẹ́ o, ọ̀kan lọ́mọ o. Ọlọ́run ní Àmírù òde gbẹnu ẹ sọ́hùn, gbẹnu sọ́hùn, gbẹnu sọ́hùn. Èwo ni wèrè gan? Wọ́n fẹ́ bọ́ ọ̀kan lọ́mọ ṣẹjọ́, ẹni táwa ń ṣọ́ wọ́n fẹ́ bá ṣẹjọ́. Má bọ̀ lọ́hùn jọ, má bọ̀, má bọ̀ lọ́hùn. Ẹ dẹ̀ gbàgbé pé nobody no case. Ohun àwọn ọmọ ògbóró nìyẹn, wá ní nobody no case. Sọ̀rọ̀ gbogbo àwọn eléyìí ń sìn, Ọlọ́run ní gbogbo yín ẹ máa lọ, nobody no case. Gbogbo case wọn ti ṣe é lẹ́yìn ń sìn o, nobody no case ni. Nígbà tí kò ẹ̀kú ní trace ẹ̀kẹ́ ni pé mi mo náwó nínú ikú wọn. Ìyẹn délẹ̀ karùn-ún. Wọ́n wá tún wò pé ọ̀nà wọn làwọn tún fẹ́ gbé gbà o. Ẹ má wà tún gbà pé àwọn náà tún lọ forúkọ mi sórí watch list lẹ́kọ̀ọ́ ní airport pẹ̀lú gbogbo fake document, pẹ̀lú gbogbo fake document. Wọ́n wá lọ forúkọ mi sínú watch list. Ẹ̀yin ìjọba o, ẹ bá wa mú o, àwọn ń wá o, ẹ bá wa mú o. Lórí kíni? Lórí pé mo gbé òdodo dání. Lórí kíni? Lórí pé mo ní ẹ má bà àwọn àáfàá lórúkọ jẹ́. Lórí kíni? Torí pé mo ní pé ẹ má bà Sheikh Ádámọ̀ lórúkọ jẹ́. Lórí kíni? Mo ní pé ẹ má pe mùdí, ẹ má bà mùdí lórúkọ jẹ́. Lórí kíni? Lórí pé mo sọ pé ẹ má wàá gbé pampers mùdírù sórí social media, pé mùdírù máa wọ pampers. Gbogbo ẹni tó ní mùdírù máa wọ pampers, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kó tó kú ó máa wọ pampers, ó máa ṣẹlẹ́yà kú ni. Àdàbí tó bá pé nǹkan tí mò ń ṣe, àdàbí tó bá pé nǹkan tẹ̀ nítorí ẹ̀ bá mi fa wàhálà kọ́ nìyẹn. Wọ́n tún wá lọ forúkọ mi sínú watch list. Àwa fa ti watch list yẹn, àfa lọ, àfa bọ̀, àfa lọ, àfa bọ̀, àfa lọ pẹ̀lú ogun tó lé. Fún ara Ọlọ́run tún yọ orúkọ mi kúrò nínú watch list yẹn. Tí ẹ bá mọ̀, ìbànújẹ́ tó dé bá yín ò ń ṣe kékeré. Ẹ jẹ́ kí n fi hàn yín. Tí ẹ bá mọ̀, orúkọ mi ti kúrò nínú watch list finally, finally, finally. Òun lélẹ́yìí, yẹn fi hàn yín. Tó bá mọ̀, òun lélẹ́yìí. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Òun ni. Ṣó ti rí? Migration certificate látọ̀dọ̀ migration, Nàìjíríà migration lélẹ́yìí. Torí pé wọ́n padà lọ ṣèwádìí, wọ́n rí wípé gbogbo document pátápátá tó ń fi forúkọ mi sínú watch list, fake ní gbogbo ẹ̀. Ẹ má gbàgbé, mo sọ nílé, mo sọ nígbà tí wọ́n wá sí Nàìjíríà, gbogbo document, bench warrant tó ń lọ fi forúkọ mi sínú watch list, fake ní gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, ẹ máa gbóòórùn mi. Ẹni aláburú ni yín ni, àsìkò yín ti tó láti pé kẹ wá jìyà aburú yẹn. Now, ẹlẹ́ẹ̀keje náà wá wò pé kí ló wá ṣẹlẹ̀, kí ló tún kù tó fẹ́ ṣe fún mi. Wọ́n wá rí lapses tó wá lanu. Ṣèwò Yorùbá ní tó gidi ò bá lanu, wọ́n ní tó gidi ò bá lanu, aláǹgbá ò ní wọnú ògiri yẹn. Tó dẹ̀ pé kò sí ilé tó perfect. Wọ́n wá rí lapses ògiri lémi tó adọ́gbọ́n lanu. Wọ́n wá lo olórí burúkú, ambassador of destroy home. Wọ́n wá lò yẹn pé kó wọlé láti ibi tó ògiri mi gbà, ògiri lé mi gbà lanu. Wọ́n wá lò yẹn wá wọlé. Nígbà tó lọ́ọ́ máa wá mú yẹn tó wá lọ ṣe fídíò, ó tún wá kó bá rẹ̀ nínú fídíò yẹn pé ẹ níjọ́ kan òun pé alájà, òun sọ fún alájà wípé ẹ kí ló ń ṣe yín tẹ̀ ń ronú? Ẹ sọ̀rọ̀ fún mi. Wọ́n wá sọ̀rọ̀ fún òun, òun wá bẹ̀rẹ̀ sí ní monitor wọn àràárọ̀ kùtùkùtù. Òun lòun ń pè wọ́n látìgbà lòun ti ń pè wọ́n. Ṣé ẹ dákun, èèyàn àtiró wọlé, eégún àtiró jáde, tani kò mọ̀ pé ìwọ tó ń pè wọ́n lára ọ̀rọ̀ tó dẹ̀ pé ìwọ tó ń pè wọ́n yìí, òun ṣiṣẹ́ fún àwọn wèrè ṣẹ̀kíù yẹn ni. Èmi ò fọ́ fún anybody mọ́. Ẹja bẹ̀rẹ̀ padà, mọ́tò ló máa pa yín. Èmi wá fọ́ fún yín ni. Èmi ò fọ́ fún yín. Tani kò mọ̀ pé wèrè, tani kò mọ̀ pé wèrè yẹn ló ń ṣiṣẹ́ fún? Tani kò mọ̀ pé ló ń ṣiṣẹ́ fún nìyẹn? Ok, ó ti wá sọ fún ẹnìyẹn, òun àtọkọ òun ní misunderstanding. Kí ló kù kẹ́ máa ṣe ni pé ẹ bẹ̀rẹ̀ sí ní finá mọ́, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Òun náà wá ń gbègbèsè. Níjọ́ tèmi wá ti fura pé ah, ẹni tí mò ń bá gbélé yìí, ìṣesí ẹ̀ ti yàtọ̀ sí tọ̀rẹ́, ó ti ń gbègbèsè ọ̀tá. Èmi wá súra kì lẹ́ máa fi mọ̀ pé nájíní nájíní ìláyé mi ń kó lè kéde àdúwà mi wà kú lè ṣáàrì àbíbí wà kú lè ṣáàrì zamani.
Láwọn pé Ọlọ́run ẹ máa pè. Èèyàn súnmọ́ ẹ̀ ní kó máa ṣe láburú, èèyàn súnmọ́ ẹ̀ kò ní kó máa ṣe láburú. Ọlọ́run nìkan ni kò gbára lé. Gbogbo èèyàn tó bá gbára lé èèyàn, wa man tawakkal ala Allahi fahuwa hasbuhu, wa man tawakkal ala nasi, ó lè yakata. Èmi Álímì Àdìyọ ọmọ kowé mi gbára lẹ́nìkan bá tó ní mí nìkan gbára kò sónítọ̀hún lábẹ́ sọ́mọ̀ tó máa já lára mi tí máa fi ilẹ̀ torí mi ò gbójúlé nìkan, Ọlọ́run nìkan mo gbójúlé. Èèyàn tó súnmọ́ mi gan tí ò mọ bí mo yẹn ń ṣe ayé mi, èèyàn tí ò súnmọ́ mi, èèyàn tó súnmọ́ mi gan tọ́rọ̀ mi ò yé. Ọba tó ní mí nìkan lọ̀rọ̀ mi yé, ọba tó ní mí nìkan lọ̀rọ̀ mi yé. Wọ́n wá lọ, wọ́n wá wọlé sí yẹn lára lẹ́ máa fi mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ yẹn, tẹ́lẹ̀ gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ yẹn, kẹ́ mọ̀ pé ojú lásán kọ́ leléyìí náà. Kí ló lè ṣẹlẹ̀ tó tó yìí lílé tí gbogbo ayé rí pé ilé aláyọ̀, ilé ìdùnnú ni, ilé olóyin ni, ó dẹ̀ di wọ́n lẹ́ẹ̀kan náà. Ọ̀hún tó bá wá rí bẹ́ẹ̀, èmi tí wá mo wá wò pé nǹkan tó kù ni pé gbogbo ohun tó lè fi fa àkóbá fún mi láti bí oṣù 6 tí mo ti fura, mo wá ń sá, mo wá bẹ̀rẹ̀ sí ní sá. Nígbà tí wọ́n wá rí ọ̀nà àbáyọ ló bí pé kí wọ́n ní kó lọ location. Ìgbà tí wọ́n rí evidence kankan, ìyẹn ló bí ẹgbẹ́ mo sọ ń jẹjọ́. Mo ní pé àníṣe ẹni tó lóun wà lọ́sibítà, ẹni tó lóun ní stroke, pípé èèyàn kan ló fà á tó ń fi ní stroke, èèyàn kan ló nà òun tó ń fi ní stroke. Mo ní mi ò mọwọ́, mi ò mọsẹ̀ lórí ẹ̀ náà, mi ìmọ̀ tó gbé dé hospital. Mo wá ní pé ihun tó ṣẹlẹ̀ ni wípé ọjọ́ tí mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn, mo tún wá lọ sí hospital láti lọ wò pé kí ló ń ṣẹlẹ̀. Nígbà tí mo máa dé hospital, mo bá aráalé mi àti ambassador of Destroy Home lórí conference call tí mo ní fídíò ẹ̀ lọ́wọ́. Jẹ́ kí ibi tọ́rọ̀ dé dúró ń sìn, a máa padà yanjú gbogbo ẹ̀ lábẹ́ òfin lamẹ́ríkà. Mo wá wò pé kí ló lè máa ṣẹlẹ̀ báyìí? Nígbà tí wọn ò rí ọ̀nà àbáyọ, wá ní kó lọ location. Ó wá lọ location, ó wá lọ lọ hospital fún location ẹ̀. Sí ìtàn wá ní kó lọ yà ní location sí ìyẹn lẹ rí tí wọ́n release síta yẹn. Ṣe mọ̀ pé kò producer, ẹni tó bá produce film, kò sí location ibi tí ò ti lè lò lamẹ́ríkà yìí kẹ́kẹ́rẹ́. O ò lè parọ́, o ò lè parọ́. Ibi tọ́rọ̀ yìí dé dúró ń sìn, mo ti padà make up mind mi wípé tó bá já sí pé inú ogun méje tán gbé tì mí, tí mo dẹ̀ ń wò pé ah, mi ìfẹ́ kẹ́nikẹ́ni bá ogun yẹn lọ nínú ẹbí mi, tí mo wá wò pé tí mo wá ń protect ipe kí ẹnìkan má bá ogun yẹn lọ nínú ilé mi, tí bá wá rí pé ẹni tí mo ní kó má bá ogun lọ, òun gan fún ara ẹ̀ náà ti ṣe tán láti fogun jà mí, ihun tó kù ni pé kí n filẹ̀ kó máa bógun lọ. Ọ̀kan lọ́mọ, ihun tó kù ni pé kí n fi ẹni ẹlẹ́kọ̀ọ́ máa bógun lọ. Bọ̀ kíní kan tí mo mọ̀ ní pé lójú ogun yẹn, ẹni tó ṣòfò ẹ̀mí, ẹni tó ṣòfò ìyàwó, àtẹni tó ṣòfò àna, àtẹni tó ṣòfò bàbá, wàláì tí mọ́bí lálàá sí láìláìlá wà, ó ju ẹni tó ṣòfò ìyàwó sáyé lọ. Ẹni tó ṣòfò ìyàwó tó di bọ́ sálì kíámọ̀ ò ní padà wá sáyé mọ́. Àna tó lọ sálì kíámọ̀ ò ní padà wá sáyé mọ́. Bàbá tó lọ sálì kíámọ̀ ò ní padà wá sáyé mọ́. Ìyàwó tíyàn bá filẹ̀, tó bá dọjọ́ iwájú, wọ́n tún lè padà dọ̀rẹ́ padà. Mọ́ ẹ pé lásìkò tá a wà yìí, ihun tó kù ni pé ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, ọ̀kan lọ́mọ yìí ò lè dáwóró. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o, ọ̀kan lọ́mọ yìí ò lè dáwóró. Tó wá pé àwọn ọ̀tá ló fẹ́ lo ọ̀rẹ́ fún ẹ, tó wá pé àwọn ọ̀tá ló fẹ́ lo ọ̀rẹ́ fún ẹ, tó dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ yẹn ò ṣe tán láti gbọ́ràn, jẹ́ kó tètè máa bógun yẹn lọ, jẹ́ kó tètè máa bógun yẹn lọ. Ṣùgbọ́n location tí ẹ rán lọ, tẹni kó lọ shoot fíìmù, Amẹ́ríkà náà ń pe bíbá yìí o. Amẹ́ríkà ni wọ́n ń pe bíbá yìí, the country of justice with evidence, the country of justice with evidence. Ìlú tó ń pè bẹ́ẹ̀ lélẹ́yìí.
Gbogbo ohun tí ẹ parọ́ mọ́ mi, gbogbo irọ́ tí ẹ parọ́ mọ́ mi lórí àwọn ẹ̀, pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run, ìjọba Amẹ́ríkà ti take over ẹ̀. Pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run, ilé ẹjọ́ bá wọn bá máa yanjú ẹ̀. Tí ẹ bá mọ̀, òun lélẹ́yìí, òun lélẹ́yìí, òun lélẹ́yìí, ṣẹ́tìrì, òun lélẹ́yìí. Tí ẹ bá mọ̀, ilé ẹjọ́ máa bá wa yanjú ẹ̀. Òun lélẹ́yìí, ó máa prove ẹ̀, ohun tó gbé dé hospital ní court of law America, ó máa prove ẹ̀. Irọ́ tó parọ́ mi pé òun ní òun nà òun ní stroke, ilé ẹjọ́ máa bá wa dá sí lamẹ́ríkà, ó máa prove ẹ̀. Ibo ló wà tó fi dé hospital? Ilé ẹjọ́ máa investigate ẹ̀ lamẹ́ríkà yìí. Ọ̀kanlọ́mọ gba gold òun, ó ta gold òun, ilé ẹjọ́ máa bá wa prove ẹ̀ lamẹ́ríkà. Wá gbẹnu sí mike. Ọ̀kanlọ́mọ lọ ta mọ́tò òun, Ọ̀kanlọ́mọ gba mọ́tò òun ní mọ́tò tí mi ì mọ́wọ́, tí mi ò gbọmọ ẹsẹ̀. Ọ̀kanlọ́mọ, ilé ẹjọ́ máa bá wa prove ẹ̀, torí pé mọ́tò tí mo mọ̀ tó dá mi lójú ń pa mọ́tò ẹ̀ tí mo mọ̀, òun ni mọ́tò tí mo lọ fi credit mi rà, ní mọ́tò tí mo lọ fi credit mi rà, tó dẹ̀ fi down payment lẹ̀, tó dẹ̀ padà yá, tó torí pé a ní misunderstanding, tó dẹ̀ lọ yọ orúkọ mi kúrò nínú ìwé mọ́tò yẹn, tó dẹ̀ lọ padà fi orúkọ ẹlòmíì sí. Orúkọ ẹlòmíì tó fi sínú ìwé mọ́tò, òun leléyìí, òun leléyìí, ṣẹ́tìrí Toyota, òun ní Toyota company. Orúkọ ẹlòmíì tó lọ ìgbà tó yọ orúkọ mi kúrò ńbẹ̀, orúkọ ẹlòmíì tó fi sí leléyìí, òun ní Sheriff Taiwo. Sheriff Taiwo, ẹ̀rí, ó dẹ̀ lọ yọ orúkọ mi kúrò ńbẹ̀, ó dẹ̀ forúkọ ẹlòmíì sí, Sheriff Taiwo àti Kudifoli Transportation. Ó lọ yọ orúkọ mi kúrò ńbẹ̀ lẹ́yìn mi. Nígbà tí àwọn Toyota máa send letter change of ownership wá, wọ́n send ẹ̀ lẹ́tà yẹn ni mo play ìbọn mi ní ṣú ẹ̀ tán, so that mọ́tò tí ó wá padà lọ yọ orúkọ mi kúrò ńbẹ̀, tó wá lọ fi Sheriff Taiwo, gbogbo èèyàn dẹ̀ mẹ́ni tó jẹ́ Sheriff Taiwo yìí ní Maryland, pé Sheriff Taiwo yìí, òun náà pè ní Baba Malik. Baba Malik yẹn, òun lẹjọ́ ń bára yín bọ̀ kí n tó dé, tí gbogbo Maryland mọ̀ pé òun lẹjọ́ ń bára yín bọ̀ kí n tó dé. Ẹni pé mi ò dárúkọ yàn, ọ̀rọ̀ di fọ́nrán mi, ọpọlọ yìí pọ̀, ọpọlọ yẹn ń jà lórí mi. So that ó dẹ̀ lọ forúkọ ẹni yẹn sórí ẹ̀. Nígbà tó dẹ̀ di wípé ó lọ sí Nàìjíríà, ó park mọ́tò síwájú ìta, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, ó ò rówó mọ́tò san. Àwọn tó dẹ̀ ní mọ́tò wá gbé mọ́tò wọn níwájú ilé wa. Ó wá ń bínú pé kí ló dé tí mi ò bẹ sanwó mọ́tò, mọ́tò tí mi ò bẹ tó lọ yọrúkọ mi kúrò ńbẹ̀, kí wá ní tèmi? So that gbogbo eléyìí, ìjọba máa bá wa dá sí. Kí ni tèmi pẹ̀lú ọ̀rọ̀ mọ́tò àti àwọn nǹkan míì tó pọ̀ tíjọba máa bá wa dá sí? Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, mo ti gbẹ́jọ́ yẹn lọ sí court. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bí ìsìn láì, mo ti gbẹ́jọ́ yẹn lọ sí court. Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn tá a bá ti kóòtù dé, ó ṣe ká má ṣọ̀rẹ́ mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ náà ni mo fi divorce letter lé lórí straight. Òun lélẹ́yìí, ẹsẹ̀kẹsẹ̀ mo fi divorce letter lé lórí ni, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹnìkan ò ní kó lára Ọ̀kanlọ́mọ tí máa miss ẹ̀, àdàbí tí bá ṣe aburú ló kù. Mo fi divorce letter lé lórí straight ni. Ó túmọ̀ sí wípé Alimi Àdìyẹ ọmọ kò wé, mo dá dúró. Bíyàn bá parọ́ mọ́yàn lamẹ́ríkà yìí lórí social media, tó dẹ̀ ṣe fídíò jáde, tó sọ pé lágbájá ló nù ẹ̀ torí ẹ fi fọ́ báyìí, you will prove it on court of law now. You prove it on court of law. This is America, the country of justice with evidence. Without evidence, you have a problem. Mi ì ṣe lédè mọ́. So that àwọn tó wá lo ọmọbìnrin yìí, tí wọ́n lo Àjọkẹ́ ambassador destroy home, wàhálà yẹn tó bá wá délẹ̀ tọ̀hún fẹ́ ò bóyá wọ́n lè yọ nínú wàhálà yẹn. Ọ̀rọ̀ pé Ọ̀kanlọ́mọ kò yẹ kó le tó yẹn, ó lè jù bẹ́ẹ̀ yẹn lọ o. Tí bá sọ nǹkan míì tí wọ́n ṣe fún mi l'Amẹ́ríkà yìí fún yín, tí bá sọ nǹkan míì tó ń ṣe fún mi l'Amẹ́ríkà yìí fún yín, ẹ mọ̀ pé ojú kọ́ gbọ̀bẹ síyàn lóhùn kọ́ pààyàn dànù lọ. Nídìí eléyìí, àwọn tó wá ṣe àkọ́kọ́, tó ń ṣe ẹ̀kejì, tó ń ṣe ẹ̀kẹta, tó ń ṣe ẹ̀kẹrin, tó ń ṣe ẹ̀karùn-ún, tó ń ṣe ẹ̀kẹfà, wọ́n wá lérò pé lórí ẹlẹ́ẹ̀keje ìyá wọn ti mú Ọ̀kanlọ́mọ tálẹ́ mú.
Níwájú tani? Pẹ̀lú tani? Àti tani? Ta lẹ mú? Ẹni tọ́lọ́run ò mú, èèyàn kan lè mú ni. Ẹni tẹ́ lò tẹ́ni kó lé mi kúrò ńlé, tẹ́ni kó tẹ̀ kọ́kọ́ lé ọ̀kan lọ́mọ kúrò ńlé, ṣé bóun kò lè wálé mọ́ tí wọ́n dẹ anybody ò dẹ̀ lé kúrò ńlé. Bọ̀dọ̀ létí tó kàn kù ń sìn ni pé títí dijọ́ tíjọ́ lọ títí ìjọba máa fi yà wá àtijọ́ náà àǹfààní àti wà nínú ilé tó bá wùn. But the only thing mo mọ̀ ni pé ìyá kankan ò lè bá mi gbélé mọ́, ìyá ẹnìkan ò lè bá mi gbélé mọ́. Ẹni tó bá mọ̀ pé òun ní ìyá ẹnìkan ní ẹrù nínú ilé mi, kọ́ tètè wá kó ẹrù wọn jáde, àjẹbẹ́ máa flog gbogbo ẹ̀ síta. Èmi mo ń sanwó ilé mi. Eré kọ́mọ́, eré kọ́mọ́. Mo ti sọ ní bàbá, mo ti sọ ní bòbó pé àwọn people yìí máa destroy yẹ, wọ́n fẹ́ da òmù wa rú ni. Wọ́n dẹ̀ ti lù ẹ́ nìyẹn. O ti jẹ́ kí Àjọkẹ́, Àjọkẹ́ tí ò ní home, o jẹ́ kó ba home tiẹ̀ jẹ́. Ìwọ tó ní home, o ní home lamẹ́ríkà, o ní home Nàìjíríà, o jẹ́ kí Àjọkẹ́, o jẹ́ kó destroy home ẹ. I don't have nothing to say anymore. This is end of discussion. This is end of discussion. Let's go to court. Let's go and settle everything in the court of America. This America, kò sí bias in the court. Kò sí bias ní court lamẹ́ríkà yìí. Wọ́n kódà gan, the last time ta lọ court, wọ́n ní ká rojọ́ ní Yorùbá ni. Yorùbá la fi rojọ́ nínú court lamẹ́ríkà. Interpreter wà náà tí wọ́n bá interpret everything, and then bring your evidence, bring your evidence. Ibi tí mo bá dé yìí sìn, ìbanilórúkọjẹ́ yẹn ti tó, ó ti pọ̀ jù. Mo ṣe sùúrù tó pé kí má yẹ kí ọ̀rọ̀ yìí le tó yìí, but ìbanilórúkọjẹ́ yẹn ti pọ̀ jù. Ẹni tó dẹ̀ fa ìbanilórúkọjẹ́ yìí tí Àjọkẹ́ lò, tájọkẹ́ tọwọ́ bọ̀ lórí yìí, ó mọ̀ pé ohun tó ń sọ ń pa mi ò rí bẹ́ẹ̀, torí pé mi wá ní pé mi wà ní sọ̀rọ̀ lórí social media, mi wá sórí social media wá sọ̀rọ̀. Èmi ò ní sọ̀rọ̀ lórí social media lóòótọ́. Ilé ẹjọ́ máa bá yanjú ẹ̀. Wàhálà, ilé ẹjọ́ máa bá yanjú ẹ̀. Lẹ máa fi wá mọ̀ pé ẹkú mọ̀ pé Amẹ́ríkà ò ní parọ́. Ẹ̀dẹ̀ mọ̀ pé Amẹ́ríkà ò ní gbẹ̀bí fáláre, wọn ò ní gbàre fẹ́lẹ́bí. Èèyàn dẹ̀ jẹ́ pé ó ní ó jẹ́ citizen Amẹ́ríkà, ò ní ìtumọ̀ sí Amẹ́ríkà. Wọ́n máa dá ẹjọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Ó sọ pé lágbájá fún ẹ lórí, oníhùn ló ní ẹ̀dọ́ hospital, ó ní ó ti ní stroke. Lọ mú gbogbo evidence wá náà, lọ mú evidence wá. Ó ní kó ta gold ẹ, wọ́n gba gold ẹ, ibo ló tà sí? Ibo ló fi gold ẹ yáwó? Lọ mú evidence wá. Ó ní pé gba mọ́tò lọ́wọ́ ẹ, ó jẹ́ kí mọ́tò, lọ mú evidence wá. Ẹ wo bí eré kọ́mọ́ o, kò sí eré lamẹ́ríkà o. Kí yẹn jẹ́ àkọ́kẹ́ lè mọ̀ wípé àwọn people yìí, àwọn gangan ni, àwọn gangan lálábùú tó fẹ́ destroy gbogbo home. Now, káwá pa àsódò ọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold àti Kaola, torí pé àwọn èèyàn máa wò pé ọ̀kan lọ́mọ, kí ló tún kàn ẹ̀ pẹ̀lú Kaola? Ṣẹ́jí Kaola, gbogbo ayé ló mọ orú ẹ̀dá tí Kaola jẹ́ láyé, pé alágàbàǹgebè ní Kaola. Ìhun tí Kaola bá ń jẹ lọ́wọ́ lẹ́nu ló mọ̀. Gbogbo adébọ̀wọ̀n àti bàbá Akéwùgbà Gold lórí ọ̀rẹ́ ni wọ́n jọ ń bára wọn bọ̀. Kẹlẹ̀ nǹkan, àwọn people yìí náà máa ń destroy gbogbo ọ̀rẹ́ méjì, gbogbo olólùfẹ́ méjì, ọmọ dàárín wọn rú. Gbogbo ẹni tó bá jẹ́ olólùfẹ́ méjì, ọmọ dàárín wọn rú ni. Kaola yìí, gbogbo ayé ló mọ̀ pé Kaola yìí, àwọn olórí burúkú ẹ̀dá yìí náà kọ́ fi Kaola ṣẹlẹ̀ àlórí social media, tí gbogbo wa yìí dìde ta support Kaola pé irọ́ o, ẹ lè bá Kaola lórúkọ jẹ́. Tí kò ìyá kẹsẹ́ẹ̀tì, tí kò bàbá Akéwùgbà Gold, gbogbo wa la support Kaola lórí social media, kó tó di pé Kaola náà fẹ́ bá wọn ṣe ẹjọ́. Ó dẹ̀ wá bá bàbá Akéwùgbà Gold pé o ní ìdí lọ́ọ̀yà tó lè bẹ́ẹ̀ bá wọn ṣe ẹjọ́. Lẹ́yìn ìgbà tó ní o ní ìdí lọ́ọ̀yà, gbogbo àsìkò tá à ń sọ yìí, lọ́ọ̀yà tó padà lọ fi ṣọkọ lẹ́nìí, èmi àti ẹ̀ lájọjọ́ rẹ̀, torí pé ọmọ Abẹ́òkúta ni, ọmọ Abẹ́òkúta ni mí, à ń pera wa ní ẹ̀gbọ́n àtàbúrò. Gbogbo àsìkò tá à ń sọ yìí, ò tí ì mọ lọ́ọ̀yà yìí. True mi ni bàbá Akéwùgbà Gold gbà mọ lọ́ọ̀yà yìí. Ó dẹ̀ ní pé wọ́n ló ní o fẹ́ ṣe ẹjọ́, pé wọ́n ń bẹ̀ lórúkọ jẹ́, pé ọmọ ẹ̀ ń béèrè lọ́wọ́ pé ṣé lóòótọ́ ló lọ ra ọmọ. Gbogbo alágbó lórí social media náà, torí pé wọ́n sọ fún ẹ pé ó lọ ra ọmọ. Ó ní pé ọmọ ẹ ń sunkún, ó ní Fàyídà àbí Fàyímọ̀ àbí Fàyí kinní kan, ó ní ó ń sunkún pé ṣé lóòótọ́ ló ń lọ ra yín, ipe o fẹ́ ṣe ẹjọ́. Wọ́n dẹ̀ connect ẹ mọ́ lọ́ọ̀yà pé lọ́ọ̀yà tó máa bẹ́ẹ̀ ṣe ẹjọ́ lélẹ́yìí o. Ihun tá a máa rí lẹ́yìn ìgbà yẹn ni wípé láàárín ọ̀sẹ̀ kan, gbèsè tó jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbèsè tó jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ pé gbèsè yẹn ti fẹ́ pa ọ̀tá ẹ, Ó padà akàn gbọ́ pé Barrister yẹn ti bẹ́ẹ̀ san gbèsè yẹn. Ah, ibẹ̀ lèmi tí o pé, ah, ẹ̀gbọ́n, wọ́n ní kẹ́ lọ bá ṣe ẹjọ́ ni, kí ló di pé ẹ lọ san gbèsè? Ipe ẹ lọ san gbèsè wá ní, ah, ẹ àwọn tí ń fẹ́ra wọn nìyẹn. Ah, ẹ ń fẹ́ra yín láago mélòó sáago mélòó lẹ́ ń fẹ́ra yín? Láago mélòó sáago mélòó lẹ́ ti ń fẹ́ra yín? Ah, ẹ̀gbọ́n, ìmọ̀kìbí tẹ́ ń lọ yìí nígbà náà lọ́hùn, mo ní kò sọ́nà ń bẹ́ o. Ṣùgbọ́n gbàtà méjì dẹ́rẹ́ pé dandan àwọn fẹ́ fẹ́ra wọn, mo dẹ̀ padà fún wọn lẹ̀. Ibẹ̀ ni mo kọ́ di ọ̀tá Kaola. Ibẹ̀ mo ti di ọ̀tá Kaola torí pé mo sọ pé o ò lè fẹ́ bọ̀bọ̀ yìí tó mọ̀ pé o ò ní kọ̀dọ̀ fẹ́ bọ̀bọ̀ yẹn ṣe. Ẹni tí mo mọ background story ẹ̀, tí mo mọ ibi tó ti ń bọ̀, àsìkò tá à ń sọ ìkò tí ì pé ọdún kan tó pàdé bọ́ì kékeré tó ń pè ní Jùbírí yẹn náà, ọmọọṣẹ́ Bíntù Rájí, ọmọọṣẹ́ Bíntù Rájí, ọ̀dọ̀ Bíntù Rájí ló ti rí kó tó di pé òun ran ọmọ ọmọdé yìí lọ́wọ́ pé dandan ó fẹ́ fi ṣọkọ. Ọ̀rọ̀ pọ̀ nínú yẹn pé ọjọ́ tí wọ́n invite yẹ, àjọ yẹn gangan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan, mi ò mo kàn ń geré rí ni, mi ò sọ́rí náà. Ṣé fídíò ẹ̀ ṣì wà lọ́wọ́ mi dì í sìn bí ọmọbìnrin yìí, in fact, ẹ jẹ́ n kó lórí ẹ̀. Mo rí pé kò tí pọ̀dún kan ti Jùbìrí náà, ó tún ní pé o fẹ́ fẹ́ léyìí. Ibi tí mo ti dọ̀tá ènìyàn, ibi tí mo ti di ọ̀tá ènìyàn, kó tó wá di wípé ó wá lọ sí ọ̀dọ̀ bàbá Yusufu. Nígbà tí bàbá Yusufu kú, ibẹ̀ ló ti kọ́kọ́ attack mi. Mi ò wá fún ẹ rí, evidence of proof lélẹ́yìí. Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí lóòótọ́. Eléyìí tí ń ṣẹlẹ̀ láńdánú bóyá kọ́kọ́ attack mi, tó kọ́kọ́ attack mi lélẹ́yìí, gbogbo ayé lórí ẹ máa wò ó òun lélẹ́yìí tó kọ́kọ́ attack mi láyé lélẹ́yìí. Ẹ gbọ́, bisimilayi.
Ẹjọ́ ń torí Ọlọ́run. Lórí ọ̀rọ̀ ti ọ̀kan lọ́mọ náà, èmi ò rí ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́gẹ́ bí ẹ ti ń ṣe jihad.
Ṣebí jákèlé ló bẹ̀rẹ̀.
Eyín òun ò tiẹ̀ ní sẹ́ méjì ju kò tiẹ̀ yẹ bú mi di sí.
Fún yín tí í ṣe kékeré.
Yóò jọyìn gbogbo aburú ni bóun ṣe bó. Èmi ò mọ tí àwọn èèyàn ń pè ní ìjọsìn.
Ó lágbára.
Èmi máa ń sọ fáwọn èèyàn, ọjọ́ òní tí mo lọ ọ̀dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Now, fídíò tí Kaola ṣe yìí ní first fídíò tó kọ́ fi attack mi ní ọ̀dọ̀ bàbá Yusuf gbà bàbá Yusuf kú. Tẹ bá rí pé ẹ̀ ń gbóhùn Yusuf lábẹ́nu, ẹ mọ̀ pé ìyẹn ń tiẹ̀ gbogbo ibi tí ẹ ti máa bá ibi aburú ni ló fi dá pé òun náà ò lè bọ́ nínú aburú, torí pé ẹjọ́ tó ń bẹ lọ́rùn ẹ Yusufu, kékeré lẹ́jọ́ Sáàtì Jamiu, kékeré lẹ́jọ́ tó ń bẹ láàrin ìwà Sáàtì Jamiu. Èmi kọ́ fún ẹ, mo fọwọ́ gbáyà, ó mọ̀ kó jura wọn ọlọ́pàá ká ṣe ẹjọ́. Yusufu, pẹ̀lú ògo lọ́dọ̀ bí ìsínì láì báyìí náà káfí wà nù ní wàá padà ṣẹ̀wọ̀n. Gbogbo ẹni tó bá ní pé ò ní ṣe ẹ̀wọ̀n Yusufu, ẹni yẹn ọmọ ẹ máa ṣẹ̀wọ̀n, ìyàwó ẹ máa ṣẹ̀wọ̀n, gan máa padà kú sẹ́wọ̀n. Gbogbo ẹni bá ní Yusufu ò ní ṣe ẹ̀wọ̀n, gbogbo ẹni bá ní Yusufu kò ní ṣe ẹ̀wọ̀n, ẹni yẹn máa padà ṣe ẹ̀wọ̀n, ìyàwó ẹ máa ṣe ẹ̀wọ̀n, àwọn ẹbí ẹ máa ṣe ẹ̀wọ̀n, torí pé òun gangan ló ẹnjìníà ajá Kaola àti wèrè tó wà ní Belfast yẹn. Eléyìí ló kọ́kọ́ fi attack mi gbàrà. Ẹ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ máa tó gbọ́. Ló kọ́ fi attack mi gbàrà o. Mo wá send ìgbà yẹn, èmi àti Barrister yẹn àti ìní misunderstanding. Mo wá send fídíò yìí sí Barrister yẹn pé ṣe rí nǹkan tíyàwó yín lọ ṣe níjọ́ náà. Barrister dẹ̀ send voice sí mi tí mo ní voice yẹn lọ́wọ́. Tó bá dàbí irọ́ tó parọ́ pé irọ́ ni. Ó ní pé òun náà bá wípé ihun tó lọ sọ́mọ̀ ẹ̀ wóróworó ló lọ sọ́npa mi lẹ́yìn tí mi ò bẹ ẹja tó gbé. Mo ní pé má fẹ́ yàn, ó dẹ̀ padà ní ó máa fẹ́. Mo dẹ̀ fi yín lẹ̀. Ẹ tuntun wọn lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹjọ́ ń torí Ọlọ́run. Lórí ọ̀rọ̀ ti ọ̀kan lọ́mọ náà, èmi ò rí ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́gẹ́ bí ẹ ti ń ṣe jihad.
Ṣebí jákèlé ló bẹ̀rẹ̀.
Eyín òun ò tiẹ̀ ní sẹ́ méjì ju kò tiẹ̀ yẹ bú mi di sí.
Fún yín tí í ṣe kékeré.
Yóò jọyìn gbogbo aburú ni bóun ṣe bó. Èmi ò mọ tí àwọn èèyàn ń pè ní ìjọsìn.
Ó lágbára.
Èmi máa ń sọ fáwọn èèyàn, ọjọ́ òní tí mo lọ ọ̀dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Now, ṣé wàá rí tọ̀dọ̀ mọ̀mọ́ gbọ́mọ̀ tó fẹ́ sọ yẹn, ìyẹn ló wá fi wọlé sọ̀dọ̀ bàbá Akéwùgbà Gold náà. Ní bàbá Akéwùgbà Gold ti yẹ pé olóore ẹni o, ọjọ́ tí ò síyàn kan, bàbá Akéwùgbà Gold yìí nìkan ló dúró tí ẹ̀ ń jọ ṣòro o. Ọjọ́ tí wọ́n mú Kaola yìí, Eléyìí ò ṣe pé ìrọ̀ ọjọ́ tí wọ́n mú Kaola yìí ní station tí wọ́n tì mọ́lé, bàbá Akéwùgbà Gold lọ gba bail ẹ o. Gbèsè tó jẹ́ńjọ́ náà, bàbá Akéwùgbà Gold kọ́kọ́ kó 2 million lẹ́nìjọ́ yẹn ní gbèsè tó jẹ́ o, kó tó di wípé Barrister lọ larí mọ́ gbèsè tó kù. Now, ńgbà tó wá fẹ́ yíwọ́ lu bàbá Akéwùgbà Gold, lẹ́yìn ìgbà yẹn ló wá lọ parọ́ nígbà tó lọ sí Mọ́kà. Ihun tó ṣẹlẹ̀ láàánú òun àti Barrister ní Mọ́kà, èmi ò mọ̀ ń pa ẹ̀, torí lágbàá ilé mi ti jáwọ́ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì. Nígbà tó wá lọ Mọ́kà tí wàhálà wá ṣe láàrin òun àti Barrister, tí àwọn family Barrister náà wá jáde, tí ìyá Barrister náà wá jáde, ó wá padà wá ṣe fídíò míì, ó wá ń gbé mi ṣépè wípé èmi Akéwùgbà Gold àti Statu Jamiu Adégúnwà, àwa la lọ ní kí ìyá Barrister lọ ṣe fídíò níhun tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀. Ẹ gbọ́, òun leléyìí o, òun leléyìí o. Kódà fídíò yìí, mo ti wá fídíò tí mo fẹ́ play títí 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 tí mi ò rí. Ọlọ́run padà wá lọ ṣe bọ́ọ̀yì yàrá ọ̀sán yẹn, pop yẹn, ọmọ mi, ọmọ kékeré yẹn, ọmọ kékeré yàrá yẹn, ó padà wá lọ pílẹ̀. Ah, inú mi dùn pé Ọlọ́run ṣe ohun fídíò tí mo ti wá lélẹ́yìí níbi tó ti ń gbé mi ṣe àwọn èpè ńláńlá. Sàtàwọn bá wá gbọ́ pé mò ń fún Kaola lépè, you do me, I do you ni. Ẹ gbọ́, ẹ gbọ́ lẹ́nu Kaola. Mo ti wá fídíò yìí títí mi ò rí fídíò yẹn. Bí mo ti lọ rí lọ́dọ̀ ọmọ kékeré yàrá, ọmọ pop yẹn, ọmọ mi nìyẹn tiẹ̀, òun àti kàkàkí lẹ́lẹ́jọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Fídíò yẹn ló wá ń play báyìí o. Ẹ máa gbọ́ o. Mo ní ọpẹ́, mo rí fídíò yìí.
Màá máa dárúkọ sọ́ọ̀mù kó tí pilẹ̀ prepare mind mi ipò lè ṣù mí sí court. Torí Akéwùgbà Gold tó pera rẹ ní.
Kọ́kọ́ lọ̀ mọ̀ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí Kaola yìí lọ gbé jáde nípa Akéwùgbà Gold, bẹ́ẹ̀ mo ṣe ń bọ̀ o. Ẹ tó sọ bíbà yìí pé òun ti ní òun ti ẹ Akéwùgbà Gold ti prepare mind òun pé wọ́n fẹ́ gbé òun lọ kọ́, torí pé ó mọye ìgbà tó ti defame Akéwùgbà Gold tí bàbá yẹn overlook ẹ̀ tán, overlook ẹ̀. Akéwùgbà Gold ò dey never dá orúkọ ẹ̀ rí láyé. Sórí gbogbo petition tẹ́lẹ̀ kọ sí DSS yẹn, wàá rí pé ìdá àwọn la máa fi pa òun. Ọ̀rọ̀ tó kọ síbẹ̀, ọ̀rọ̀ yẹn la tún máa lò against yẹ. Àní ẹ̀ẹ̀mẹjọ́ ṣe, ẹ̀ẹ̀mọ case ṣe. Àwọn tó nífọ̀n tó ní èékánná gangan tẹ́gbẹ́, àwọn gan ya wèrè inú ayé, àwọn gan ẹ̀mí wọn ò gbé wọn ò lọ. Ká má sọ pé irú ẹ̀yin kéékèèké yìí ṣẹ́dẹ̀ ẹ̀yin tó fi koná ọ̀rọ̀ yẹn. Fídíò ẹgbẹ́ fídíò mọ́ mu lọ́dọ̀ pop ni o. Òun ni fídíò fọ́tò Ajakudi ṣe wà ń bẹ̀ o. Kò tí kan tó ní ṣe pẹ̀lú fọ́tò Ajakudi o. Jẹ́ ń tiẹ̀ gbé, ẹ jẹ́ ń gbé sápá báyìí. Kò ní ṣe pẹ̀lú Ajakudi rárá o. Ọ̀rọ̀ mi kò ní ṣe pẹ̀lú Ajakudi o. So that ẹ̀ẹ̀mẹjọ́ ṣe wàhálà, ẹ̀ẹ̀mẹjọ́ ṣe, ẹ̀ẹ̀mẹjọ́ ṣe. Àná ń gbá lórí jura wọn lọ. Ó lọ competition sí DSS, ó wá mention DSS yẹn pé ẹni tí o competition against yẹ o, ó wá ń pè ní terrorist. Ah, tó dẹ̀ náà rí ó ń pè ọmọ tí mo tó ń pè yàn kọ́ parọ́ terrorist. Ẹ wo, ẹ kọ́ máa gbọ́, ẹ máa gbélé ìlọ́nà jẹ́ tuntun mẹ́yìn díẹ̀. Ẹ máa gbọ́ o. Ẹ inú fídíò ló ti ṣe ìpè fún mi àti bàbá Akéwùgbà Gold àti ó pọ̀ gan o. Mo kàn fẹ́ prepare mind ẹ sílẹ̀ pé èmi àti ẹ, ìwọ ló kọ́kọ́ wá bá mi. Gbogbo tó bá ní pé mo ṣe fún ẹ láyé, ìwọ ló kọ́kọ́ bá mi. Mo dẹ̀ ní nǹkan mi lọ́wọ́. Ẹ ní pẹ́ béèrè tó yẹ máa gbọ́ lọ. Bísímìlà.
Màá máa dárúkọ sọ́ọ̀mù kó tí pilẹ̀ prepare mind mi ipò lè ṣù mí sí court. Torí Akéwùgbà Gold tó pera rẹ ní ọ̀gá àwọn Islamic preachers ní South West, kò yẹ kó jẹ́ pé bí aburú kankan wà ń bẹ̀. Ọ̀kan lọ́mọ tó fi sọ̀rẹ́ yìí yóò bà ọ́ jẹ́ láyé, kò ní jẹ́ kí sẹ̀mí èrè ó rọrùn, kò dẹ̀ ní jẹ́ kó lásìkò tán. Èmi Kàfílà mo sọ bẹ́ẹ̀ fún ẹ o, wàláhì tàlẹ́, èmi Kàfílà mo sọ bẹ́ẹ̀. Ìwọ bọ́ sí orí péjì ẹ, ìwọ sọ pé mi àti ẹ jọ sọ̀rọ̀, ó ń pè mí, ó ń sọ pé orí pé ṣe àti òré gbàgbé. Èmi ò fẹ́ orí àdàpọ̀ mẹ́ta àti ọgbà bòde. Àwọn èèyàn tó ń sọ fún mi sí pé mo dá sí yẹn. Wàláhì tàláhì fún ọ̀dẹ̀ láì, èmi lèmi sọ pé rárá wípé èèyàn ni ẹ. Nǹkan mi bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ń ṣe yìí o. Èmi ò dẹ̀ ní sábúrú tí ní ẹ̀rọ ọba Ọlọ́run. Ọ̀kan lọ́mọ èmi mọ̀ kórí ikú rẹ̀ wà bá dẹ́wọ̀n, mo dẹ̀ mọ̀ kórí ikú rẹ̀ ó padà ṣe bẹ́ẹ̀.
Lẹ́nu sọ ní sùúrù yàgùnkẹ́ yẹn sọ kí ni kan fún ẹ. Ṣó ti ní ìtajọ bẹ̀rẹ̀ yìí?
Sórí game tó sáré gbá àti àwọn tó tàn ẹ̀ jáde yẹn, àní ẹ̀mí wọn ò gbé kinní yìí. Àná àwọn gan game yóò yé wọn, kò yé wọn tó mi. Èmi wá fi ń dẹ́ ẹ lójú. Ṣé o mọ̀ pé nítorí pé bàbá Akéwùgbà Gold, wọ́n ti gbé ẹ lọ sí kóòtù nílọrin ló bí gbogbo ohun tó sáré lọ ṣe yẹn? Màá jẹ́ kó mọ̀ pé kò yé ẹ tó mi. Kàfílà Kaula ló ń dápẹ́ tán. Kàfílà Amọ́dà Rufai Kaula, mo promise ẹ pé o ò lè escape case bàbá Akéwùgbà Gold gbé ẹ lọ yẹn. Mo fẹ́ pé mo wá fi dẹ́ ẹ lójú pé wàá dókè kúra. Kàfílà, wàá dé òkè kúra. Mo búra pẹ̀lú àtọ́ni ẹ̀mí mi. Ṣòtírí ẹni tó yẹ kó lọ sókè kúra yẹn tí wọ́n prepare room fún lókè kúra yẹn tó ń sá kiri yẹn, two bedroom flat náà ṣe fún bẹ́ẹ̀ lókè kúra. Ó ní àǹfààní àti ní roommate, torí two bedroom flat or three bedroom flat ni wọ́n ṣe fún lókè kúra, so that pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kó tó di wípé lọ sókè kúra yẹn, wàá lọ bá tún yàrá yẹn ṣe. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, Káwọ́là. Èmi mo sọ pé wàá lọ bá tún yàrá yẹn ṣe ní òkè kúra. Ó ò lè escape ẹ̀. Màá fẹ́ pé game yẹn yé mi ju gbogbo yín lọ. Àníṣe ẹni tó nífọ̀n tó ní ìkan tó ní òun ẹjọ́ ṣe, mo ti nà pa lẹ́kọ̀ọ́, kò lè yẹn, ò lè lọ. Àní ẹ̀ẹ̀mọ ẹjọ́ ṣe, ẹ̀ẹ̀mọ ẹjọ́ ṣe sẹ́ẹ̀. Mo mọ̀ yàtọ̀ láàrin ọ̀rọ̀, mo mọ̀ yàtọ̀ láàrin ọ̀rọ̀ àti ọ̀ràn. Mo mọ̀ yàtọ̀ ní méjèèjì. Mo tún wá mọ̀ ìyàtọ̀ láàrin ọ̀ràn àti ẹjọ́. Mo tún wá mọ̀ ìyàtọ̀ láàrin ẹjọ́ àti ẹjọ́ tó lè ràn ẹ́ lẹ́wọ̀n. Ọba tó ní mí ló pè mí lórí. Wo bí ọmọdé tó lọ sí 100 ìlú kò kí ń ṣẹgbẹ́ bàbá ọlọ́gọ́rùn ọdún. Màá fi jẹ́ kó yé yín pé experience is the best teacher. Nínú ká ṣe ẹjọ́, Ọ̀kanlọ́mọ ò kàwé lóòótọ́, bọ̀ tó kọgbọ́n orí. Ọ̀kanlọ́mọ ò kàwé, but ó ka ọgbọ́n orí. Máyíkà mọ̀ pé nípa ká ṣe ẹjọ́ o, ọba tó ní mí ló pè mí. Sódà ẹ máa gbọ́ bóyá ń ṣépè fún mi lọ́nú ẹ o, ẹ máa gbọ́ lọ o.
Kú ni torí pé kò sáàfà kankan tó ń gbé ọ̀kan lọ́mọ sórí gbogbo tí Saheed ṣe yẹn, mo mọ̀ pé wọn ló padà jìyà rẹ̀ tó wá ronú àti.
Mo mọ̀ wípé àwọn tó ń lù ẹ́ náà ló dárúkọ yẹn. Jẹ́ wá sọ fún ẹ, ṣọwárí ẹni tí wọ́n wá dárúkọ yẹn, béèrè lọ́wọ́ ẹ̀. A sì lọ kóòtù ń jẹta. A kàn decide láti máa sọ̀rọ̀ lórí social media mọ́ ni. A sì lọ kóòtù náà níjẹrin, a sì lọ kóòtù níjọ́ Tuesday pẹ̀lú ẹ̀ lẹ́kọ̀ọ́. Béèrè ń tójú ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ ní lórí kóòtù, béèrè ń tójú ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ nílọrin. Ṣé nítorí pé adákẹ́ àwa sọ̀rọ̀? Mọ́tò tó lọ gbà nílọrin, mọ́tò tó lọ gbà nílọrin last week, ọlá wípé a kàn mójú kúrò ń bẹ̀ ni, torí bàbá tó ń bá wa sọ̀rọ̀ if not so, mọ́tò yẹn ò ní kú ònú ọgbà yẹn. Ẹni tẹ́ lọ bá làbújá, ẹni tẹ́ lọ bá làbújá, tẹ́ ìwé ó give order pé kó lọ gbé mọ́tò yẹn kúrò ń bẹ̀. Ẹ ìbáwa náà nẹnu bẹ̀ ni. Ẹ wo bí ẹ mọ nǹkan kan, ẹ mọ eré, ẹ mọ eré, ẹ kó ń bẹ̀ lórí sọ́jà, lórí akéte yẹ kó ń bẹ̀. Àjọmọ̀ ṣe ni. Ẹ mọ gbogbo trap tẹ délẹ̀ fún mi, ẹ ń fail ni. Ẹ lè lọ, mo búra pẹ̀lú ẹ lè lọ. Béèrè ń tójú ẹ̀ ń rí náà. Ṣebí SARS Jamiu lásán ló ń bá Yusuf fa wàhálà. Tèmi ò tí ì wọ̀, tèmi náà tún bọ̀, torí gbogbo ẹ̀rí tí mo ní ìdí pápátá, gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀rí tí mo ní ló wà lọ́wọ́ mi. Àní ẹ lè lọ, ẹ kó ń bẹ̀, ẹ lè lọ. Èmi ò sọ bẹ́ẹ̀ fún yín, ó dá mi lójú, ẹ lè lọ. Gbọ́dọ̀ fẹ́ lọ, ẹ lè lọ. Àti wo àtàwọn tó ń rún ẹ̀ níjọ́, ẹ̀ níjọ́ lọ. Ẹ máa gbọ́ wèrè lọ, ẹ máa bọ́ yóò ń ṣépè lọ.
Ẹ̀sìn ọjà náà, ọ̀rẹ́ wo lẹ̀ ń bá mi ṣe?
Lọ́wọ́ gọ́gù.
Ẹni àwọn alùsùn náà ló ń bú mi, ebi ń tẹ́ ẹ sọ nìyẹn. Ẹni àwọn alùsùn náà ló ń bú mi. Àmọ́ ìwọ àti Adégúnwà, ẹ lè jọ lọ brainwash yẹ màmá ayẹ Barrister, ẹ lè lọ kó màmá Barrister láburú sí Barrister àti sí mi.
Ṣé ń gbọ́ irọ́ tó ń pamọ́ wa ipe èmi àti Isas Jamiu Adégúnwà la lọ kọ́ bàbá màmá Barrister kó ṣe fídíò? Kí ló kàn wá pẹ̀lú màmá kan ṣe fídíò?
Ṣáwa la ní pé àwa la ní kò bá yé ọmọ wọn jẹ́ ni? Ṣáwa la ní kò bá yé ọmọ wọn jẹ́ ni? Èwo ni tiwa tó ń parọ́ ọmọ náà? Kí ni problem ẹ? Ọ̀rọ̀ tó sọ ìwà proof ẹ̀ ní court of law náà. Ibo la ti ibo la ìkọlọ́kàn pẹ̀lú àwọn family ọkọ ẹ̀. Gbogbo ọjọ́ tí màmá Barrister sọ̀rọ̀, ọjọ́ tá a sọ̀rọ̀ lẹ́yìn gbogbo wàhálà yìí ni mo ní gbogbo ẹ̀ lọ́wọ́ náà. Kí ló ń parọ́ mọ́ mi fún? Ọmọ kóńbẹ́ ò lè lọ káwọ́là. Mo tún promise ẹ̀, wàá dókè kúra. Wọn ò bí 13 ẹ̀dá, wàá dókè kúra. Game yẹn yé mi ju gbogbo yín lọ. Mo sọ fún yín, game yẹn yé mi ju yín lọ. Mi ò ní kúrò lamẹ́ríkà tí màmá fi ilẹ̀ Nàìjíríà. Mi ò ní kúrò ní Amẹ́ríkà tí màmá fi ilẹ̀ Nàìjíríà. A ní ká dákẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọlọ́run dẹ̀ kò ṣe bàbá tó ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run ti bá wa, Ọlọ́run ti ṣe, wọ́n ti ní àwọn yọ̀ǹda gbogbo wa ká máa fi ra wa dára tó ń wà. Bàbá yẹn ti ní ká máa fi ra wọn dá sọ̀rọ̀ kankan mọ́. Ìhun táwa nídìí àwa ti rí, àwa ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìhun táwa nídìí ni pé bàbá yìí, ibi tẹ́ ń náwó sí kò sí ládàá ń bẹ̀, ẹ ná síbi tẹ́ ti máa gba ládàá. Ọlọ́run dẹ̀ ti ṣe, Ọlọ́run ti dájú bàbá yẹn kọ́ mọ́ríkàs, ó ti tán. Àwọn onídìí kankan mọ́ náà, àwọn onídìí kankan mọ́. Sọ̀rọ̀ màmá bàbá tó ń bá wa sọ̀rọ̀, ẹ fi wálẹ̀, ẹ má bàa sọ̀rọ̀ ọ̀rọ̀ o. Ẹ ti ká fi ara wa dáhà tó bá ń wà nílé ẹjọ́. Ọlọ́run kò tí wọ́n ti ṣe ládéhùn pé àwọn ò dá sọ̀rọ̀ wa mọ́. Nídìí eléyìí, èmi ń promise ẹ káwọ́lá pé wàá dókè kúra. Ṣọwọ́n àwọn tí wọ́n ń sọ yẹn, àwọn tí wọ́n ń sọ yẹn, wọ́n gan, àwọn gan mọ̀ pé wọn ò lè rìn kan yan fáńdà náà. Ṣé tó gbọ́n wọn yọ jáde, sáré lọ sọ́dọ̀ wàsáyìndé lóru lóru, ẹgbà búrẹ́dì, ẹgbà gàrí, ẹ sáré lọ gbẹ́nu sí ẹgbà. Àwa gan dákẹ́ fún yín tẹ́lẹ̀ ni. Ó dá nísìnyí, àwa fẹ́ tẹ̀lé yín bọ́ bá tó bọ́n bá padà. Kówé kówé, ẹrú jẹjẹ, ẹrú jẹjẹ, gíwá sàmọ́ sangudu, ìjayà fún gbogbo yín. Ẹ̀ tó bí àná ẹ̀ lè lọ. Mo promise yín. Ṣé wàá rí case yẹn ń sin ọ̀rọ̀ mẹ́ta ni. Case kan máa lọ lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà, case kan máa lọ Nàìjíríà, case kan máa lọ lamẹ́ríkà, case kan máa lọ lamẹ́ríkà, case kan tún máa dìde ní UK lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wàá mọ̀ pé o sápamọ́ sínú òkùnkùn, o ò gbójú jáde, oníkan máa bẹ̀ ṣẹjọ́. Wàá ṣẹjọ́ nílùú UK. Kí ló ṣe bí? Wàá ṣẹjọ́ ní UK. Àwa lábẹ́ sọ bẹ́ẹ̀. Wàá mọ̀ pé àníṣe àwọn ò ní bá yín ṣe lọ́rọ̀ media nìkan. Ẹ máa délé, gbogbo yẹn máa wọlé ẹjọ́, gbogbo yín lẹ máa wọlé ẹjọ́. Kí lẹ fi ń ṣeré yìí? Gbogbo yín lẹ máa wọlé ẹjọ́. Ó wá torí pé bàbá tó gba, ẹ máa gbọ́dọ̀ wèrè lọ́nà ẹ̀kọ́ gbọ́dé lẹ̀kẹ́ lè mọ̀ pé òun ló.
Ní àtúbọ̀tán. Wọn láì tàláì mi ní tẹ́kẹ̀ láìkí pẹ̀lú yín. Gbogbo ọ̀gbà ló kọjá tẹ̀ rò pé fẹ́ ṣe láyé.
Ó jẹ́ má parẹ́ wèrè, ó jẹ́ má parẹ́.
Ìdí mo fẹ́ rí ní ìsìn.
Ó jẹ́ má parẹ́.
Ọwọ́ ọkùnrin bíi mẹ́rin tí wàá wà lábẹ́ wọn, oníkẹ́ sọ̀ síta. Èyí ò ní news tó tuntun. Ṣé mo fẹ́ ti fabricate títí?
Ọ̀dẹ̀.
Gbogbo aburú tẹ̀ ṣe ti pọ̀. O ò ní ní àtibọ̀tán, Ṣákìrù. Ṣákìrù ò ní ṣe oríire.
Kàfílà, Kàfílà Káólà, Kàfílà Káólà, ó ò ní ní àtúbọ̀tán dáadáa. Kàfílà Káólà, ó máa ṣorí búgbẹ̀yìn ayé ẹni. Kàfílà, pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run bíi ìsínì láì máa gbọ́ lọ.
Ọlọ́run wọlá ní Muhammad yóò wọlá pé tí ẹni mò ń ṣe. Ṣákìrù. Èmi mọ̀ yìí pé ò kì í ṣe ẹni tó níṣẹ́ o, mo understand.
Kàfílà, mo mọ̀ pé lórí burúkú ni ẹ o.
Sọ wá rí àṣírí tó ló fi yẹn. O ò ní jẹ́ èèyàn mọ́
Kàfílà, mo mọ̀ pé lórí burúkú ni ẹ o. Ó máa ṣòfò ní Kàfílà tọmọtọmọ.
Social media.
Kàfílà, ó máa ṣe òfò ní tọmọtọmọ pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run.
Tó bá báyìí kó máa sọ rẹ̀.
Tó yá.
Lẹ́ẹ̀kan sí wa láì ò ti forí jẹ sáyé.
Wàhálà tiẹ̀ nìyẹn.
Sáyé Ọlọ́run sọ.
Wàhálà tiẹ̀ nìyẹn. Ìta ló kàn? Kí ló kàn pẹ̀lú pé forí jẹ́yàn? Kí ló kàn pẹ̀lú pé forí jẹ́yàn? Sódà tó bá gbé bá forí jẹ́ wàhálà, ṣebí wọn náà lọ ra ọmọ, ṣebí wọn náà gbé wòwò ẹ jáde. So that mo kàn sáré gbé yẹn kẹ́ lè mọ̀ wípé òun ló wá fi ìrù fún ọ́nà. Now, fídíò tó jẹ́ bàbá tó gba góòdì pọ̀, ẹ jẹ́ nǹkan fi hàn yín bóyá pọ̀ tó. Mi ní play gbogbo ẹ̀ ń sìn yìí o, ó pọ̀ o. Ìkan lélẹ́yìí, mi ní play gbogbo ẹ̀ tán sí kẹ́ lè mọ̀ pé fídíò tó jẹ́ bàbá tó gba góòdì pọ̀, ìkan lélẹ́yìí, ó di méjì. Ṣẹ́ẹ́dìrí ìkan tó lélẹ́yìí, mi ní play gbogbo ẹ̀, ó pọ̀ o. Ṣóyè yín? Ìkan tó lélẹ́yìí, ọ̀tọ̀ tó lélẹ́yìí o, ó pọ̀ o. Ṣẹ́gun wàá lọ rojọ́ ní court. Ìkan tó lélẹ́yìí, ẹ̀mọ eléyìí mi ti lò eléyìí. Ìkan tó lélẹ́yìí, wàá lọ rojọ́ ní court. Ṣóyè? Ìkan tó lélẹ́yìí, ó pọ̀ o.
Ẹ tún máa wo, mi ní play gbogbo ẹ̀ torí pé àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ wà lọ defend ẹ̀ ní court. Ọ̀tọ̀ tún lélẹ́yìí o. Bàbá Akéwùgbà Gold ló fi defend, ló fi defame o. Now ọ̀tọ̀ tún lélẹ́yìí, àdìbẹ́ gé gbogbo ẹ̀ pamọ́ wo wàá rojọ́ ẹnu abo. Now ó wá padà wá sọ̀rọ̀ kan nínú fídíò eléyìí, mo wá fẹ́ ṣe analysis ẹ̀. Ó wá sọ̀rọ̀ kan nínú fídíò eléyìí kí tó wá round up. Now ẹ rí i pé fídíò kan wà tó ń jàràn ìrànyìn sìn tó lo, ó lo, kò dárúkọ direct, but àwa ti bá link ẹ̀ mọ́bí tó ti dárúkọ, àti link gbogbo ẹ̀ papọ̀. Àwa tó fẹ́ bá ṣe ẹjọ́ ìyọ̀ gbá làwa àti bá link gbogbo ẹ̀ níbi tó ti parọ́ mọ́ bàbá Akéwùgbà Gold pé òun wọ́n sí gbẹ́rẹ́, wọ́n fún òun lẹ́yìn jẹ. Èmi wá ń wò pé ẹyin tó ń fún Káólà jẹ, ṣé pé ẹyin yẹn ti ń gbòdì lára Káólà? Ṣé pé ẹyin yẹn ti ń gba òdì lára ẹ̀? Ìyẹn ni mò ń béèrè o. Kí wá ló bí gbogbo fídíò tó ṣe yẹn? Ẹ jẹ́ ń sọ ìdí fún yín. Nǹkan tó bí gangan ni wípé gbogbo fídíò tí mo show yẹn, mi ò fẹ́ play ẹ̀ ni o. Gbogbo evidence ni o, evidence nìyẹn tó fi defame bàbá Akéwùgbà Gold, ibi tó ti dárúkọ wọn, Taofik Akéwùgbà Gold, ó pọ̀. Èmi ò ní mi ní play lórí social media, wà lọ fèsì ẹ̀ nílé ẹjọ́. Now ibi tó ti defame bàbá Akéwùgbà Gold yẹn, gbogbo fídíò yẹn, bàbá Akéwùgbà Gold wá kó lọ sí ilé ẹjọ́ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè kí ni mo rà nígbà obìnrin tó fi ń bà mí lórúkọ jẹ́ tó tó yìí. Mo lérò pé, mi ò tẹ̀ lérò, mo confam wípé ó ti rí sọ́mà yẹn láti Ìlọrin, torí pé àdírẹ́sì tó dárúkọ ń bẹ̀, tó kọ́kọ́ dárúkọ yẹn, àdírẹ́sì yẹn ni ó lérò pé àdírẹ́sì yẹn ni bàbá Akéwùgbà Gold fẹ́ lò. Game dẹ̀ ti change, ló fi rí, ló fi wá bẹ̀rẹ̀ sí ní tako bàbá Akéwùgbà Gold. Ó wá lọ kọ lẹ́tà, ó wá kọ lọ sí DSS office, nítorí pé ó ti rí pé ohun tó ń bọ̀ lójú ọ̀nà yẹn, mi òun ò gbé. Ohun tó wà pé mi ò gbé leléyìí o. Ẹ rí pé ó sọ nínú ọ̀rọ̀ kan tí máa play ọ̀rọ̀ yẹn sìn yìí pé ìwọ Akéwùgbà Gold, oní o máa rán mi lẹ́wọ̀n, ó fẹ́ pa mí. Ẹ jẹ́ táyé play ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ n play yẹn, ẹ máa gbọ́ òun lélẹ̀, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó sọ o, ẹ máa gbọ́.
Àti jọ wà ní battle to battle. Jẹ́ àjọ wo ta ni ìwọ wá ní tí wọ́n ò bá pa mí, tí wọ́n ò bá rán mi lẹ́wọ̀n, kí gbogbo dúkìá rẹ̀ ọ̀kan sí lórí kíni kí lèmi àti ẹjọ́ ń fà. Gbogbo ara tó o bá lọ fẹ́ dá, mo ready fún ẹ, mo retí ẹ Taofik. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni, nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ó ní wọ́n mọ̀ sọ pé kí ló dé tálájà tó lọ competition. Èmi kọ́ ni mo kọ́kọ́ ohun tó jẹ mọ́ bẹ́ẹ̀. Taofik ló ti gbé ìgbésẹ̀ yẹn. Obìnrin accountant yín, nígbà tí àwọn olórí ibú tí wọ́n lọ bá sẹ́nu ọ̀nà géètì.
That's another evidence nìyẹn tó máa lọ wojọ́ ní court papanudé. Ẹ rí i pé ó sọ nínú fídíò yìí wípé ẹ onú fẹ́ rán mi lẹ́wọ̀n, onú fẹ́ pa mí. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kíní kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé wàá kọ́kọ́ proof ibi tí bàbá Akéwùgbà Gold náà fẹ́ pa ẹ́. Ṣó tẹ̀sí ẹ̀ ní message ni? Ṣó sọ lẹ́nu ni? Ṣó rányàn sí ẹ ni? Ṣó ṣe kíní kan ni? Àní ò mẹjọ́ rò, Kaola, ò mẹjọ́ rò. Ìyẹn wá gbé ẹ lọ ilé ẹjọ́, ó ń bà ẹ́ lórúkọ jẹ́. Ó wá gbé ẹ lọ ilé ẹjọ́, ó wá súré fò bọ́ta, ó wá fẹ́ máa wá ó fẹ́ máa ṣe ẹ̀yìn damage control lórí social media. Àwa ti mọ ohun tó fẹ́, ohun tó ń fẹ́, ìyàwó ò ní fún ẹ chance ẹ̀. Kaola, ó mọ̀ pé ọ̀gbá ni mi ń gbá lórí mi. Àmọ́ ohun tó fẹ́, ohun tó fẹ́, àní jẹ́ kó ayé ẹ̀ yọ. Kóòtù yẹn láti máa pàdé. Ṣọwádìí lẹ́tà tó kọ yìí? Ṣọwádìí lẹ́tà tó kọ yìí? Lẹ́tà yìí láti máa wá lò against ẹ̀. Wo lẹ́tà tó kọ yìí, jẹ́ n fi lẹ́tà yẹn rẹ̀, jẹ́ n fi lẹ́tà yẹn rẹ̀. Wo lẹ́tà tó kọ yìí, ṣe lẹ́tà tó kọ yìí, ṣe lẹ́tà tó kọ yìí. Torí pé orí péèjì ẹ̀ mo ti lọ bẹ́ẹ̀ mu wa yìí tí wèrè ẹnjìníà yẹn gbé sórí péèjì lélẹ́yìí. Mò ń bọ̀ kó lè mọ̀ àwa tí bá yẹn skin touch wo àní ò lè lọ. Kaola tẹ́ńkì wèrè tí ẹnjìníà Mubarak lélẹ́yìí jáde òun dànù ìtí mo mú lórí péèjì Kaola gangan dà. Ṣé mi rántí fìyẹn sí ibi àyè nìyẹn? But all the same náà, ẹ̀yẹn táyé ń wọlé náà mọ̀. Ṣé wàá rí lẹ́tà tó kọ yìí? Ṣé rí lẹ́tà tó kọ yìí? Kẹ́lẹ́ mọ̀ pé àwọn olórí burúkú yìí ni wọ́n ń lò. Jẹ́ pé orí péèjì Mubarak Adépọ̀jù lélẹ́yìí wà, orí Mubarak Adépọ̀jù mọ̀ káwọn people yẹn ni wọ́n wà lábẹ́ o. Ẹ lè máa rí pé wọ́n lọ ṣe press report kan náà, máa gbé jáde pé orí péèjì Mubarak ló wà tí wọ́n bá yín wá jáde. Kẹ́lẹ́ mọ̀ káwọn people yẹn ni wọ́n ń lò wọ́n. Ṣé wàá rí lẹ́tà tó kọ yìí?
Ọ̀dẹ̀ ni ẹ́, Kaola, ọ̀dẹ̀, ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ni ẹ́. Mi ìmẹ́ tó bẹ́ẹ̀ kọ́ o, but tó wá pé lọ́ọ̀yà ló bẹ́ẹ̀ kọ́, lọ́ọ̀yà yẹn ò mọṣẹ́. Ó jẹ́ kó ṣépè fún lọ́ọ̀yà yẹn ni láti bẹ́ẹ̀ kọ́ sínú lẹ́tà yìí, láti fi sínú lẹ́tà yìí wípé Taofik Akéwùgbà Gold o, terrorist ni. Ah, ta ló bẹ́ẹ̀ kọ́? Ta ló bẹ́ẹ̀ kọ́? Wàá proof ẹ̀, wàá ṣe kí ni? Wàá proof ẹ̀. Ọ ọmọ go explain tire wo adibẹ skin tó wo wà lórí tó ṣe lórí péjì ẹ wà bẹ́ẹ̀, kẹ wá lè mọ̀ pé àwọn olórí burúkú yìí ló wà lábẹ́ ọ̀rọ̀ yẹn. Ẹ rí pé lórí péjì Ẹnjìníà Mubarak ló wà. Ẹ tún wá rí, wọ́n tún wá lọ ṣe online, wọ́n tún wá lọ ṣe online news. Ẹ rí pé lórí péjì Mubarak náà ló wà o. Òun lélẹ́yìí. Ẹ rí pé lórí péjì Mubarak, kẹ́ lè mọ̀ pé àwọn people yìí, àwọn gangan náà wà lábẹ́ gbogbo rògbòdìyàn yìí. Òun dànù, òun lélẹ́yìí, òun lélẹ́yìí. Ṣé tí online tó lọ ṣe yìí, ẹ rí pé page Mubarak ló wá jẹ́ ń play ẹ̀ fún yín, ẹ máa
Gbà so ó sì believe pé àná nífẹ̀ẹ́ mi, a ní kí ni àdé mi ò ní da.
Ọmọ ẹ̀kọ́ yẹn jáde ńbẹ̀ ìyẹn kọ́. Now ẹ jẹ́ nǹkan gbé wá. Mi fẹ́ play ẹ̀, mi fẹ́ play ẹ̀. Ṣé rí online kìíní, orí page Mubarak náà ló wà, orí page Mubarak ló wà. Kẹ́ lè mọ̀ pé Mubarak àti Yusufu àti àwọn sẹ́yìn Ṣèkíyù, gbogbo wọn lọ́jọ́ àlábẹ́ ohun tó ń ṣẹlẹ̀ yẹn. So that ṣé wá rí gbogbo ẹni tí wọ́n fẹ́ lò, ọmọ orogun níyìn, ẹ̀ mọ́ṣẹ́ kọ̀. Ṣé wá rí ẹ̀yin fún ara yín tó fẹ́ lò yẹn, ẹ̀yin la máa tún wá fi, ẹ̀yin la máa fi ṣe àrokò padà sí wọn, torí pé àwọn gan fún ara wọn mọ ibi tí ara wọn kù sí, àwọn gan mọ ibi tí ara wọn kù sí. Ṣàbọ̀ lórí tèmi náà, wọ́n náà ń ṣe online petition àti ìdànù. Ẹ̀wọ̀ online petition àti tèmi náà, ẹ̀wọ̀ online petition àti lórí tèmi náà. Wọ́n lọ gbé fọ́tò Ajakudi, wọ́n gbé sórí online petition. Wọ́n ní kó máa sign online petition kan ipe kìíní kan. Àwọn ọ̀dẹ̀, àwọn òpònú. Ṣé tí ìwọ mú ìbáàt àti kìíní tẹ competition yẹn, ẹ̀yin kọ́ ẹ̀ lè fọwọ́ yín gbé nǹkan lè ṣe mọ́ láyé ná. Ẹ̀yin tẹ create petition yẹn, ẹ̀yin méjì tẹ create petition yẹn, ẹ jẹ́ kí n dárúkọ wọn. Àwọn méjì lélẹ́yìí. Àwa ti gbá research lórí ẹ̀ petition táwa ti yọ dànù àbí kó lè yín lábì kankan, àbúrò yín dàrú tálẹ̀ wáyé tani àti tani petition yẹn dànù. Òun lélẹ́yìí. Mò ń bọ̀ o, ń sáré gbé wá. Òun dà? Mò ń bọ̀, òun ni. Mò ń bọ̀ o. Ìwọ tó lọ competition yẹn, wo, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ o. Mò ń bọ̀ o, jẹ́ kí n gbé orúkọ ẹ̀ jáde. Ṣé káwọ́là lélẹ̀? Mò ń bọ̀. Ìwọ tó lọ ṣe petition, orúkọ ẹ lélẹ̀, orúkọ ẹ ti wà mí báyìí. Òun dànà, yes, nǹkan lélẹ̀ yìí. Mo fẹ́ gbé orúkọ ẹ jáde kó lè mọ̀ pé ìwọ tó lọ ṣe petition yẹn kò ní ìtumọ̀ sáwà o. Àbúyá wèrè tánà àti talẹ̀ fi petition alẹ̀ mọ́ lamẹ́ríkà. Amẹ́ríkà náà ń pè bíbá yọ. Ọ̀dẹ̀ níyìn ni, ọ̀dẹ̀ níyìn ni. Ṣé ẹ wá nǹkan kan sí immigration? Immigration wá jẹ́ post office? Ṣé ẹ bí immigration Amẹ́ríkà jẹ́ post office? Ẹ̀ kan ẹja akọ lẹ́tà ká lọ immigration Amẹ́ríkà wá jẹ́ post office pé ẹja kakọ̀ lọ́kàn kan ká jù síbẹ̀? Torí wọ́n tó ń jẹ́ Muibat Adéwálé àti wọ́n tó ń jẹ́ Sulaimon Ọmọborí Owó tẹ create petition yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ ọwọ́ tẹ fi kọ petition yìí, tẹ fi type petition yìí, máa fi gbé gbogbo àwọn ọmọ yín sí ni. Muibat Adéwálé àti Sulaimon Ọmọborí Owó, ọwọ́ tẹ fi parọ́ mọ́ mi àkọ́kọ́ náà, gbogbo tẹ sọ nínú petition yìí, ẹni tẹ pa, ẹni tí ẹ lò, ẹ ti kó ba, torí pé ó máa proof ẹ ní court of law, ó máa proof ẹ ní court of law pé ṣé lóòótọ́ ni, ṣé lóòótọ́ ni ọ̀kan lọ́mọ. Gbogbo evidence yẹn, ó máa kó jáde court of law. Ẹ gọ̀, ẹ gọ̀. Ó máa yẹn ti ẹ máa wọ Amẹ́ríkà lọ pé bíbáyìí, ó máa proof ẹ ní court of law. Ṣé yẹ yín? Ṣùgbọ́n ìwọ tó kọ petition yẹn, Muibat Adéwálé àti Sulaimon Ọmọborí Owó, ọwọ́ tẹ fi type ẹ̀, gbogbo ọmọ yín pápá tẹ ẹ máa fọwọ́ yín gbá ọmọ yín ẹ̀sìn ni pẹ̀lú gòlọ́dọ̀ Ọlọ́run. Ṣé wàá gbogbo ẹ̀yin tẹ́ ti sign petition yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ti sign petition yẹn pápátá, gbogbo yín pápátá, Ẹ máa fi ọwọ́ yín gbé ọmọ yín sin ni. Àdàbí tó pé nǹkan tẹ kọ síbẹ̀ bó ṣe rí nìyẹn. Tí ó bá kí ní pé gbogbo tẹ kọ síbẹ̀ bó ṣe rí nìyẹn, tẹ wá lọ ń sàn yẹn ipe ẹ fẹ́ ba ti èèyàn kan jẹ́, gbogbo yín tẹ sign petition yẹn pápátá, gbogbo yín ẹ máa mọ sàárì àwọn ọmọ yín pẹ̀lú golọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó bá tún tọwọ́ bọ petition yẹn, bó fẹ́ sign petition yẹn, pẹ̀lú golọ́dọ̀ Ọlọ́run, wà fojú sunkún gbogbo àwọn ọmọ ẹ̀ ní báyìí náà káfí wà nóòní, báyìí náà káfí wà nóòní wà àmúríyà amúrì rọ́bì nkúlífà kúlíkúnfà yẹ̀kúnnù pẹ̀lú golọ́dọ̀ Ọlọ́run, torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn irọ́ ni. Ṣẹwárí ẹni tẹ competition lórúkọ ẹ̀, èmi ò ní kankan sọ lórí yẹn. I will not say anything on social media. What I believe is that this America, and America is a country of justice with evidence. So that nídìí eléyìí, mo kàn fẹ́ fi jẹ́rìí pé kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn people yìí ló wà lábẹ́ gbogbo ọ̀rọ̀ yẹn, àwọn ló wà lábẹ́. Nítorí kí ni? Nítorí pé a ní kẹ́ ẹ má bá àwọn àfáà lórúkọ jẹ́. Nítorí kí ni? Nítorí pé a gbé yín lọ ilé ẹjọ́, ẹ̀yin ṣe ẹjọ́ lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ wá òpin tó kù ní pé àwa tá a gbé yín lọ ilé ẹjọ́ yẹn fẹ́ bá wa wọ́ràn ọ̀nà pé kí ni níta ni ṣé ẹ dákun, tẹ́ bá tẹ̀ máa báyàn wọ́ràn, àwa jẹ́ èmi l'Amẹ́ríkà. Àní ẹni tẹ́ ẹ lò, ẹni tẹ́ ẹ lò ipe kó lọ parọ́ mọ́ mi pé kán lé mi kúrò nílé, ẹ bèrè ohun tó ta bá bọ̀ kóòtù lọ́yìn, wọ́n ti pé ọ̀kan lọ́mọ ló gbé wọn lọ kóòtù o. Irọ́ lẹ̀ ń pa, irọ́ òun lẹ̀ ń pa. Èmi ò ní ṣòǹkan lórí social media, but òun fún ara rẹ̀, ó mọ tára òun kù sínsìn. Ẹjọ́ ń tanra yín. Àná Amẹ́ríkà ni wọ́n ń pè bíbá yìí sẹ́. America, country of justice with evidence ni. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń wò pé ẹ ẹ máa kan dalé wa rú nísìn. Ayúwà mọ́rídọ̀ àná, ó gbọ́, ayúwà mọ́rídọ̀ àná, ìwọ tó ní ò ṣe mọ́, o ti fẹ́ máa lọ, máa gbọ́ o. Ìwọ tó ní pé ó ti sú mi o, ó nà mí ni o, ó fọ́ mi lórí ni o, ó fọ́ mi lójú ni o, ó fọ́ mi ní kíní kan ni o, mo ti ní stroke ni o. Ayúwà mọ́rídọ̀ àná, gbọ́, iná àrọ́dínà kàmínà, iná àrọ́dínà kàmínà. Gbogbo ohun tó jẹ́ fáàrí tó bá ń ṣe lórí media lẹ́nì, gbogbo ohun tó bá post lórí social media lẹ́nì, gbogbo ohun tó bá, gbogbo ilé tó bá lò bá lórí social media lẹ́nì tó fi ṣe fáàrí, mí nà látọ̀dọ̀ mi nìyà. Ayọ̀ alimọ́rídọ̀ àná, gbogbo ẹni tó gbogbo tó fi ń ṣe fáàrí láyé ẹ lẹ́nì, mí nà látọ̀dọ̀ mi ni. Láó láó àrìjì àná jàálìnà láó, tó bá jásí pé bó wá ṣe jẹ́ yẹn, bó wá ṣe rí, tí wọ́n lọ darapọ̀ mọ́ àwọn ọ̀tá yẹn, láó àrìjì àánà jàálínà, tó bá Kẹ́mi gan wá tún wá nífẹ̀ẹ́ padà pé ẹ̀ bí àkàtìjọ máa bá lọ, kúlà máa fi kàyẹ̀rìdì iná, gbogbo tó bá ń bẹ lára ẹni ọba máa wá mi. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ sìn, èmi kò gbọ̀tá láyè mọ́. Ní tó bá fi lè mú ọ̀tá ọ̀rẹ́ lọ darapọ̀ mọ́ àwọn ọ̀tá náà tó mọ̀ pé àwọn best enemy mi lórí social media ní àwọn tàdíjọ kojú ogun pẹ̀lú, ní àwọn tàdíjọ kojú ogun pẹ̀lú, tó ń bá bíbú yóò nífẹ̀ẹ́ wọn nífẹ̀ẹ́ mi, tó wọ́n fẹ́ lù ẹ̀ fún mi ní èmi àtẹ́tájọ́ ja ogun, ní ogun tájọ́ jà, tí a ti wá ja ogun yẹn ní àjàyè, tá a ti jagun lájàyè, ìwọ ló ṣe wá kọjú ogun sí mi. Tó bá rí bẹ́ẹ̀, ó tẹ́ mi lọ́rùn kó ń tọ̀hún máa lọ, kí n protect ẹ̀mí mi àtàwọn ọmọ mi. Mo lè gbọ́dọ̀ ọlọ́ba mi protect ẹ̀mí mi àtàwọn ọmọ mi. So that ó túmọ̀ sí wípé ṣẹ́rí gbogbo ohun tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀, àti káúlà o, àtàríwo lọ́tún, àtàríwo lọ́sì, àwọn tó ń engineer lábẹ́nú òun náà ni àwọn engineer Mubarak, àwọn irọ́ pọ̀ jù, àwọn ṣèkíyù, àwọn àlì Fúlàní. Fúlàní, jẹ́ kí n kìlọ̀ kíní kan fún ẹ, Fúlàní Ọlárẹ̀wájú. Ẹni tẹ́ bá gbogbo ẹni tẹ́ ń pè mí, tẹ́ ń bẹ́ mi lórí Fúlàní Ọlárẹ̀wájú, Fúlàní tí ò bá fẹ́ ṣe ẹlẹ́yà nínú Ramadan tàbí fẹ́ bẹ̀rẹ̀ yìí, ṣó mọ̀ pé ọdọọdún ló máa ń lu, ọdọọdún ló máa ń bẹ̀rẹ̀ orí burúkú, ẹ máa ń lu jìbìtì? Ṣó mọ̀ pé show us the boys láti àṣìwà ń bẹ̀ mọ̀ pé lọ́dún yìí náà ń sìn, o ti máa plan bó ti fẹ́ lu jìbìtì ẹ. Tí ò bá fẹ́ kí n tún wá fún ẹ lọ́dún yìí, tó bá tún pe anybody náà tó comment sórí àwọn tó comment tó ń support mi, ṣùgbọ́n kí náà tó ń comment tó ń support, gbogbo wọn ló ń pè pé ẹ má support ẹ mọ́. Tí o bá tún pe anybody Fúlàní, wàá gbóòórùn ara ẹnu àwẹ̀ yìí, wàá mọ̀ pé àwẹ̀ yìí tún máa nira mú ẹ.